Ìyàwó ọmọ yín tó ti kó lára ọmọ yín kò lóǹkà. Ṣẹ̀dẹ̀ mọ́ pé nọ́ọ̀sì ní Kàrímọ́, òun ló máa ń tẹ oògùn wọlé fún infection, òun dẹ̀ ló máa ń sọ fún Wùnmí pé lọ ra oògùn báyìí. Ah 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 ah. Ìdájọ́ mi rèé, ẹ má nìkan lọ mú proof wa o. Àǹtí Kàrímọ́, àǹtí Kàrímọ́ ló sọ bẹ́ẹ̀ o. Ẹ má tún lọ mú proof olóṣì. Ambassador ẹ sì pè ní president Lion. Má waste time, jẹ́ fún wọn jẹ wọ́n wà bí princess ní sẹ́ aláàkúà. Kí ni máa fà á já? Kí ni máa bọ́ kó lọ fà? Ẹ lọ kàn mí lé, ẹ má lọ tọ́jà o, ẹ má lọ tọ́jà o, ẹ má lọ béèrè fún nǹkan tẹ́ ẹ fẹ́ o. Kàrímọ́, kó má di pé orí ẹ̀ ní Instagram àti bẹ̀rẹ̀ gift. Ọlọ́run sẹ̀ gbẹ̀rán, Ọlọ́run sẹ̀. Ẹ máa gbọ́ bàbá Mohbad, wọ́n náà mọ̀ ẹ́ kọ́ o, wọ́n ní oní infection, wọ́n ní ojoojúmọ́ ló máa ń fún Wùnmí ní infection. That means to say Mohbad máa ń ṣe ṣìnà. Ah, Prophet Mohbad, mo bá rẹ o, mo gbé fún ẹ̀yin, ẹ rí tòtò, ẹ rí present day, ẹ̀yin rí yesterday, ẹ tún rí future. Ọmọ ọlọ́mọdé ti fi kọrin náírà ló gbọ́mọ fún mi. I am not a woman nizer. Ó ní máa gàzọ́ lọ o, I am now a Malians. Mo dẹ̀ rí sísí kan ṣe ṣì bí alájà ìyẹn Wùnmí o. Tí ìwọ bá wá ní Wùnmí máa ń lo antibiotics, ta ló wá kọ fún Wùnmí? Ṣé Wùnmí ló ń kọ fún Mohbad ni, àbí Mohbad ló ń kọ fún Wùnmí? Ṣẹ́dẹ̀ mọ̀ yí pé ẹ bá release comment yìí. Step up lion, ambassador of Veron, let's go universe. Ah, wàhálà dé. Ṣé ti gbọ́? Ẹ̀yin tó wà lẹ́fọ̀ àbí wọ́n ní step up kó lion, ẹnì ṣo ní yunifásì, ẹ fẹ́ kú. Wọ́n ti fẹ́ upgrade sí yunifásì, ayé yìí máa làbá ni tí yín ta. Ẹ tí rí kẹ̀kẹ́ o, ẹ tí rí kẹ̀kẹ́, ẹ fẹ́ kú, ẹ̀mí máa fẹ́ bọ́ ẹ. Now, bàbá Mohbad àti Wùnmí, nígbà tẹ́ ń lọ sórí òkè, Wùnmí ṣí fóònù Mohbad pé ẹ wo ọmọ yín, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ rí, ẹ ti rí, ẹ ti tó yẹ kóbìnrin, ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí tó yẹ kóbìnrin. Náà Wùnmí, jẹ́ kí n sọ fún yín, life of celebrity, nítorí pé mi ti taste nínú ẹ̀. Tí o bá fi message tó ń wọ orí fóònù ọkọ ẹ̀, tó bá fi judge ẹ̀, ṣé ìyẹn ló máa ń mú ọkọ lọ fi máa lodge sí hòtẹ́ẹ̀lì 3 3 days? Nítorí àǹtí ẹ̀ ti sọ ẹ́ lórúkọ ń sìn, àwọn tí other side máa tún fà á já pé infection, aka Wùnmí infection. Èèlà princess ní sẹ́, kí ni máa ń fà á já, kí ni máa ń bọ́ kó lọ fà á ilé kọ̀gbọ́n pa j-boy alákọ̀ cash flow gan wọlé pé ẹ̀yin ẹ fẹ́ kú, ṣé ìyẹn ló ń dùn yìí? Ẹ fẹ́ la. Wọ́n ti wá profile mi tẹ̀, wọ́n rí, wọ́n rí, wọ́n rí, wọ́n rí. Èèlà princess ní sẹ́, kí ni máa fà já kí àti Kàímọ́. A nídìí láti béèrè ọkọ yín, ọkọ tẹ̀yìn náà, bóyá yín náà kì í kó infection wá fọ́kọ yín, àbí sọ́kọ yín náà máa ń kó infection wálé. Kàrímọ́, gbé mi débẹ̀. Sí Mohbad báwọ̀ rẹ̀, máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Mohbad wà ń bí, máa sọ̀rọ̀, máa bẹ̀ sọ fún wọn, má fi yọ̀ sọ́bẹ̀ àti yẹn o, má bá wọn gbé báàgì mọ́ o.
Ayé Mohbad, àwọn abiyamọ ayé tó ń pè nìyẹn o. Ẹ tí ìjà sí pé àwọn yẹn ló ń pè ní abiyamọ ayé, àwọn abiyamọ ayé. Bẹ́ẹ̀ nígbà wà kọ́la nẹ́ẹ̀mù ọ̀la abiyamọ ayé. You don't know nothing. Màmá wọn gbé báàgì ní sùúrù, ní sùúrù. Jẹ́ ẹ sọ fún ẹ, mi ń ṣe nọ́ọ̀sì, ń ṣe dókítọ̀, ṣùgbọ́n nínú ayé àwa náà kéré nínú ayé. Èèlà God ní sẹ́. Jẹ́ ẹ sọ fún ẹ ní sùúrù. Ṣòyí tí ọkùnrin bá dúró tọ̀, tí obìnrin bá tọ̀ síbi tí ò jẹ́ kó tọ̀ sí, tí kinní ẹ̀yẹ tó bá wà sensitive, á kó infection. Àwọn lọ́ máa kó fáwa, ṣùgbọ́n ó máa ń tètè wọ̀n lára obìnrin ju ọkùnrin lọ. Tó bá wá sápamọ́ sára ọkùnrin, ó máa lẹ̀sẹ̀ báàgì síbẹ̀ ni. Ó lè treat ẹ̀ o, kó má strike mọ́, ṣùgbọ́n ó máa lẹ̀sẹ̀ báàgì síbẹ̀ pé a máa feel ẹ̀ pé something dey sup. Jébọ̀ ó mú o gbọ́dọ̀ bá nọ́ọ̀sì rìn kí má mọ̀ ọ́. Mi gbọ́dọ̀ ní nọ́ọ̀sì ní bíbá kí má mọ̀ nípa ẹ̀. Mi ní wọ́n bí ọ̀pọ̀ nọ́ọ̀sì ò gbọ́dọ̀ jẹ́ èèyàn mi gangan, ẹ̀jẹ̀ mi gangan, kí má mọ̀ nípa ìyá mi gangan. Ó máa lẹ́sẹ̀ báàgì síbẹ̀, á máa sáwò, but ó lè má, ó má lè má affect tó bá ti treat ẹ̀ bọ̀, ó wà ń bẹ̀. Ṣùgbọ́n obìnrin, ó máa tètè react. Tó bá kọ lẹ́nìí, under 3 days á ti jáde sí ẹ lára pé ọgbẹ́ni, ee, mo need the help. Tó bá ti tún lọ, tó tún lọ tọ̀ síbẹ̀, ṣóde wá rí ìyàwó Mohbad yẹn, ó lójú yòrò yòrò yẹn, tó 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 ẹ pọ̀, tó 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 ẹ pọ̀. Tó bá lọ tẹ̀lé Mohbad lọ ṣó, wọ́n fún yín toilet, ẹ̀yìn mọ́tò lè máa ń yàdì sí. Jáde tó ń yàdì, ó ti kó wọlé, ó ti tún kó lọlé. Ó ti èmi mi ní sọ̀rọ̀ tó dà, mo ò ní sọ̀rọ̀ pé bóyá o lọ kó níta, o wá kó fún Mohbad, ṣùgbọ́n wọ́n máa sọ o, èmi mi lè dì wọ́n mú o, but opinion tèmi lórí nǹkan tí Kàrímọ́ sọ lèmi máa sọ, but mo ò lè pa jálọ̀bọ̀ fáwọn àwọn tó wà ní comment section. FYP yapa gan o, alákó àṣẹ J-boy ni ibi tó ti lọ yàdí òfò, ó ti kó infection, ó lọ kó bá bọ̀bọ̀ yẹn lé, ó stọ̀ mọ́ lé mẹ́. Toilet tó lọ ló ń ta ìwọ tó ojú ò gbé jẹ́, ojú ẹ̀ kò gbé jẹ́, tó ṣe ń lodge sí hòtẹ́ẹ̀lì kan ló ń lodge sí hòtẹ́ẹ̀lì kejì. Tí bàbá Mohbad ṣe sọ, ibẹ̀ ló ti ń kó. Èmi nítorí pé ẹ̀wà já mi, mi ní fàjà bọ̀, máa fàjà, máa boko lọ fà. Ibi tó ti kó yẹn, ó lọ kó bá bọ̀bọ̀ yẹn lé. Obìnrin dẹ̀ lété, á ní ìwọ ló kó ràn mí, ìwọ ló kó ràn mí, ìwọ ló kó ràn mí. Òun ló kó wá nítorí pé kí ni wọ́n wà sensitive gan. Ṣé ń gbà tọkùnrin wa ní tètè jáde, àwọn máa sọ pé but nothing do me na, nothing do me na. Nọ́ọ̀sì wo ló máa ń treat infection yìí? Kí ló kẹ́ ṣe pé nọ́ọ̀sì yẹn kó wá treat Mohbad gbà tẹ́ ní nǹkan ogun lọ́wọ́? Ayé yìí ti lábà o, ayé yìí ti lábà o. Àǹtí Kàrímọ́, kí ló dé tẹ́ fẹ́ kó bá Wùmí pó tún ní infection báyìí? Nítorí Ọlọ́run, ẹ̀yin Wùmí pamọ́, ẹ wá mórúkọ ọmọ alọ́ba, ẹ mú yẹn síta. Ta ni ò mọ̀ pé àjẹ́ tó pọ̀ ọmọ jẹ lánàá tẹ́jẹ̀ wà lẹ́nu ẹ̀, òun ló pọ̀ ọmọ jẹ lẹ́nìí? Àǹtí Kàrímọ́, ó yá, ẹ̀yin tó bá ṣọ̀fù ẹ̀yẹ pọkọ yín jáde kó wá sọ fún wa bí ẹ̀yin náà kó fẹ́ ṣọ̀ wálé. Ẹ pọkọ yín bọ́tà, ẹ pè bọ́tà kó wá sọ fún wa bóyá ọkọ yín náà kó fẹ́ ṣọ̀ fún yín. Ṣé ilẹ̀ kó fún àbóhùn ló kó fún yín? Wò ó, má lọ tíra láti gbé record label yẹn jáde o. Má lọ wọ́n mi, má lọ fún wa ní EP yẹn jẹ o. Tó bá lọ fún wa jẹ o, finish ara ẹ nìyẹn o, o finish ara ẹ nìyẹn.
Oríyọmí, thank you so much. Ìyẹn ọkàn wa o. Tètè pé àǹtí Kàrímọ́ sí pé àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Àǹtí Kàrímọ́, ṣé mo ní ẹ sọ fún àwọn èèyàn pé mo ní infection ni? Ìlú wo ló wá fẹ́ lọ tọ́ ní olè lọ ṣe infection test? Wo ó ti wà ní Instagram, wọ́n ti gbé wọ TikTok, ó ti wọ Twitter. Kò sọ́kọ tó fẹ́ fẹ́, any day tó bá ti kó infection, á ní ìwèrè ó ti kó infection wà bá mi. Ooo, Kàrímọ́ ló sọ bẹ́ẹ̀ o. Tọ́bọ́ wá pé Wùnmí ní oní infection sìn, ẹ wá ní pé kó lọ mú proof wá. Kàrímọ́ ló ní proof lọ́wọ́ o. Ah! Ayé le o, ìbò sí o. We are enjoying your family fight. Ṣùgbọ́n ká má parọ́, ká má jalè, Wùnmí ló yẹ kí n support nínú matter tó wà nílẹ̀ yìí. Ṣùgbọ́n èmi like òótọ́, mo máa ń dúró lórí òótọ́. I always want to stand on the truth. I always want to fight neutral. Mo máa ń like kí n gbèjà Mohbad, mo máa ń like kí n gbèjà èèyàn tó bá cheat, tó bá ráìdì ẹ̀, mo máa ń like kí n gbèjà wọn. But normally, kí n sọ fún yín, Wùnmí, ṣùgbọ́n tó bá jẹ́ pé Wùnmí mo support mi, ayé àwọn èèyàn kan máa ti làbá o. Àǹtí Kàrímọ́, ìwọ sọ pé o mọ̀yàn, ìwọ Kàrímọ́, ìwọ fọwọ́ sọ̀yà pé ìwọ ló mú mọ́ o, ìwọ ló mú Wùnmí lọ sí ọ̀dọ̀ Fálànà. Irọ́ ti ba ayé ẹ̀ jẹ́, Kàrímọ́, irọ́ ti jà á bà fún ẹ. Ah! Wùnmí ti jẹ́ kó yé wa tẹ́lẹ̀ pé òun lòun gbé Fálànà jáde tó fi gbé coroner jáde. Wùnmí jẹ́ ká understand pé òun mọ Fálànà, wípé Mohbad ọkọ òun àti Maisi àbọ̀rẹ́ ẹ̀ kan wọ́n lọ sọ́dọ̀ Fálànà. Gbogbo tí Mohbad ṣe sọ fún Fálànà, ọ̀rẹ́ yẹn ń record gbogbo nǹkan tí Mohbad sọ. Ọ̀rẹ́ ò wá sọ̀rọ̀ kí voice ẹ̀ má bàa yọ ọ́ ń bẹ̀. Ọ̀rẹ́ ò sọ̀rọ̀. Kàrímọ́, ìwọ wá sọ pé ìwọ ló mú Wùnmí lọ sí ọ̀dọ̀ Fálànà. Irọ́, irọ́, irọ́ ti jà á bà fún yín. Àǹtí Kàrímọ́, ẹ̀ ń parọ́ jù, ẹ̀ ń pa vóòrọ̀, ẹ̀ dẹ̀ múlẹ̀ tó tó yẹn. DJ YK múlẹ̀ tààrà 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 tààrà. Ṣé fẹ́ mọ ẹ̀ṣọ́ jù yọ ọ̀ṣọ́ lọ ni? Ṣé fẹ́ mọ Mohbad ju Wùnmí fúnra rẹ̀ lọ ni? Kí ló yẹ kẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ fún Wùnmí? Ẹ̀yin lẹ́yìn mú ẹ fẹ́ fi gàzọ́ àbí ẹ fẹ́ fi bùgá Bukky Jesse ìgbé ẹ ti mọ̀ yanjú, ẹ mọ̀ Ọbásanjọ́, ẹ mọ̀ Tinubu, ẹ mọ̀ Túnbà Àtúnbà Gbéga Daniel o àti Kàrímọ́. Ẹ ṣe jẹ́jẹ́, kó rárá ṣe jẹ́jẹ́ o. Ẹ dákun, ẹ já wọn sí, ẹ rẹ́ wọn sí kó tó di pé ó pẹ́ rábí Pasuma o làkàtà o. Ìwọ ló béèrè ọ̀nà kílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Àti Kàrímọ́ là ń ṣe já ẹ̀ sí i. Tó bá jẹ́ ó béèrè ọ̀nà, ò ní ṣe mistake o. Ìgbà tó béèrè làwa gan ò ṣe já ẹ̀ sí. Àǹtí Kàrímọ́, ẹ̀ ń bẹ́, ẹ pè wá ká gbé yín débẹ̀. Ẹ pè wá, àwa la wà ń kóòtù, àwa mọ̀ nǹkan táàbúrò yín ti múlẹ̀ ní kóòtù, àwa la máa já yín. Àbúrò yín ó ti lọ́ọ̀ṣì ẹ̀ tipẹ́tipẹ́ pé ọkọ òun mọ eléwé ẹ̀mú, ó mọ Fálànà, ìgbà kọ́kọ́ ọmọ Fálànà ṣé owó wá ní mọ Fálànà tó dẹ̀ ti sọ̀kan tó bá délé ọ̀dọ̀ Fálànà, èyí wá jáde sọ pé ọ̀dọ̀ Fálànà tí bá fún yín 40 reset, bírèdì yìí máa reset. Mi gbọ́dọ̀ tún fún yín ní 40 reset mọ́ tara yìí, ẹ máa ti fà á jájú, ẹ máa ti fà á jájú, ẹ ti fà á kó lọ fàáfàá. Ẹ máa bọ́lẹ̀ ń bẹ̀. Lóòótọ́ ẹ bú mi o, mo mọ̀ pé ẹ ń sọ ẹ lọ́kàn yín sì ń gbé, ṣé mo ta sí wèrè bọ̀bọ̀ yìí? Ṣé mo ta sí bọ̀bọ̀ yìí? Ẹ bẹ̀ mi ìdárúkọ mi ìwà jà bọ̀bọ̀ yìí o. Àwọn tí mò ń bá wí, mo ti bá wọn wí o, wọn ò dá mi lò. Kí ni mi ṣe fún bẹ̀rẹ̀ ọ̀sìn? Ṣé mo ta lóòótọ́? Ẹ ta, ṣùgbọ́n mistake yín, a lè rí mistake yín ká má sọ fún yín. Ah ah, Kàrímọ́, Kàrímọ́ ló máa ba ti Wùnmí jẹ́. Àti já lẹ́ẹ̀kan sí ọyìn máa ti já lẹ́ẹ̀kan sí, máa já lẹ́ẹ̀kan sí, ọ wá ti wá ti. Tó bá di ọmọ ní kí la fẹ́ ṣe báyìí? Kàrímọ́ ní àwọn ti pọ̀ ọlọ́pàá. Ìgbà tọ́lọ́pàá ọ̀dẹ̀ dá wọn lò, ẹ máa gbọ́, òun ló da. Ó ní òun ò ní máa bú ọlọ́pàá o, nítorí adákẹ́dájà àmọ́ ẹni tẹni tó ń ṣe. Òun ti pọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ọ̀dà sí, òun ò ní bú ọlọ́pàá. Tọ́lọ́pàá ọ̀dẹ̀ ti sọ̀rọ̀, àwọn máa gbèjà wọn. Ṣé ọlọ́pàá, are you dumb? Ṣé ọlọ́pàá wá stupid? Nígbà tó ti mọ̀ pé ò lè gbèjà rẹ̀, kí ni wọ́n á fẹjọ́ fún wa fún? Ẹjọ́ máa yan ẹjọ́. Tọ́lọ́pàá bá gbé anybody, wọ́n máa gbé wọn náà, Kàrímọ́. Ìkan tó nípa àwọn kan ṣe fún ẹ tó òun ni wọ́n náà ṣe fẹ́ lòmíì. Ṣọlá sọ pé kọ́lọ́pàá support èèyàn kan ni? Ṣebí gbogbo Nàìjíríà lọ́pàá dáàbò bò ooo. Ìtorí tèmi tọ́lọ́pàá ṣe lọ́ ń fight criminal, kọ́lọ́pàá wá gbé mi kọ́ wá fi wọlé orí ta ẹ́. Àmọ́ òwe pé torí tèmi lọ́lọ́pàá ṣe fight criminal. Ó wẹ́ pé torí tèmi lọ́lọ́pàá ṣe fight criminal mi, wọ́n wá fi wọ́n wọlé, wọ́n wá gbé mi fún wọn, orí ń ta ẹ́. Ìwọ ṣe dúró de ọlọ́pàá sọ̀rọ̀, ṣùgbọ́n ò lè dúró mọ́. Vera ó wá fọhùn nǹkan táwọn èèyàn ṣe tó lọ report, ìwọ náà wá ń ṣe ẹ̀ẹ́. Ó kọ̀ dàbí kò sọ pé ẹlẹ́dàá mi á fìyà jẹ. Ṣé ẹlẹ́dàá tèmi máa wù ẹ́ kọ́ ẹlẹ́dàá tiẹ̀ fìyà jẹ mi ni? Dey play. Àǹtí Kàrímọ́, ẹ ti bo kó lọ fájù lẹ́ni. Ẹ dárúkọ mi, kò sí problem. Ó pẹ́. Princess tiẹ̀ mú ṣeré ṣeré rárá, princess kan fà já comment section ni. Ẹ wo Kàrímọ́ lẹ́sẹ̀ báàkì lọ túnṣẹ́ pín, má bàyẹ̀ Wùnmí jẹ́ o. Godid, má bàyẹ̀ jẹ́ o, ó ti lọ fáfá jù o. Ó lè gbèjà Wùnmí tó bá ráwọn tó ń takò Wùnmí is allowed, ṣùgbọ́n má sọ̀rọ̀ Wùnmí mọ́ jọ torí tọ́lọ́, torí pé òun ba ayé ẹ̀jẹ̀ ni. Má dárúkọ Wùnmí mọ́ nísìn. Tó bá kí n ṣe pé nǹkan tó wà ní ó ṣẹlẹ̀ sí music industry ni, wọ́n á ti gbé jáde àwọn ọmọ tààràtàràtà. Wùnmí onífẹ̀ṣọ̀ tara, Wùnmí onífẹ̀ṣọ̀ tara, Wùnmí onífẹ̀ṣọ̀ tara, Wùnmí onífẹ̀ṣọ̀ tara. So get tọ́lá tuntun wá fi ṣe orin jáde, ó tútù kó tún fàájà nìyẹn. Àwọn kọ́fì tuntun gbọ́lẹ̀ nísìn, ọmọ àbójú ẹ̀ jẹ́. Tẹ́ni ti gbọ́, wọ́n fàájà fún ẹ. Tó ń bá wá ní àwọn other side, kàkà káwọn yẹn oppose, àwọn yẹn máa ní ṣe ní evidence pé ó ní version, bring your evidence. Àwọn Lizzy ní sẹ́ alákùá wọ́n á ní bring your evidence. Lizzy ní sẹ́ wọ́n á ní bring your evidence pé Wùmí ní infection. Wọ́n ti gbàgbé pé Kàrímọ́ ló yìn síta o, Kàrímọ́ ló bo síasíà. Ayọ́lákì Kàrímọ́ ló fún ní infection o. Ok, tàríram ẹ jẹ́ n sọ ẹ̀dùn mi ní sọ lédè tàjọ gbọmọ. Ẹ ìgbà kẹsọ yìí pé alọ́ba tí wọ́n bá sọ iye oògùn infection tí Wùnmí ti lò nílé Mohbad, àbí ok, ẹ̀yin ẹ̀ ṣe sọ pé Mohbad ló fún Wùnmí ní infection, ta ló wá ń kó infection fún Wùnmí nínú ilé alọ́ba? Ta ni ó wá ń lá Wùnmí nílé Mohbad? Nítorí ẹ̀ dárúkọ Mohbad, ẹ̀ dárúkọ Mohbad pé Mohbad ló kó infection fún. Ó yá, ta ló tún wá ń lá Wùnmí nínú ilé Mohbad gangan gangan tó fún ní infection? Ẹ pò lọ fàfà, ẹ fi Wùnmí lọ́rùn lẹ o. Ẹ̀yin lẹ ní pé kọ́ máa pa àbúrò yẹn, ẹ̀yin lẹ fẹ́ pa báyìí. Tí bá ní ẹ sọ̀rọ̀ sókè, kò ń ṣe ọ̀rọ̀ tí ní kẹ́ sọ nìyẹn. Mo dispute, ẹ lè fún bàbá Mohbad jẹ, ẹ lè fún Bukky Jesse jẹ, ẹ jọ máa fúnra yín jẹ ni. Gbẹ̀rù wà ní kẹ́ ń darúkọ Wùnmí pé ó ṣé àwọn mi nìkan tẹ́ ń sọ ni. Ẹ káwọn ọmọ mi bá gbá yín mú, kò sí nǹkan tí mo fẹ́ gbà mẹ́ tí bá fàjà wàláì, nítorí tí bá fàjà lásán, tí bá fàjà. Kò sí nǹkan tí mo fẹ́ gbà mẹ́. Kódà kódà Wùnmí, wọ́n fọ́ ọ, wọ́n lóògùn infection, wọ́n fọ́ wọn lóògùn infection bẹ́ẹ̀ sí ibo zero ti rí infection, ibo sọ wá fọ́ bó ti rí infection. Ẹ Wùnmí, ẹ̀gbọ́n rẹ̀ fọ́ iye ọmọ ọmọọba rẹ̀, ọmọ iye rẹ̀ fọ́, wọ́n máa ń lóògùn lójoojúmọ́, oògùn infection rò ń lò. Sọ fúnra fọ́ bó ti rí oògùn. Number one, bó ti rí oògùn infection. Number two, bó ti kò oògùn infection, nítorí fún ọkọ rẹ̀ fún ọ náírà ló gbọ́mọ róhun owó èm ṣe humanizer, ó fọ èm ṣe humanizer, èm kóbìnrin. Ah, kí dẹ̀ ṣe? Ah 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 ah, Wùnmí, mo ti mọ ibi tó ti kó, mo ti mọ, má wọrí. Ṣẹ́rí tẹ́ bá fẹ́ ṣe infection test fún Wùnmí, kó lọ gbé mánéjà Wùnmí, ìyẹn obìnrin yẹn náà, kó gbé yẹn náà, kó ṣe infection test fóun náà. Guys, toilet ni toilet. It's normal, it's normal for woman, it's normal, it's not something. Ẹ má dá àǹtí Kàrímọ́ lóhùn, ọkọ ìtara ọmọ ló pa ìtara ọmọ. Ìtara ọmọ. Bàbá àwọn bá lè ti ka sáàmù, bàbá bá lè ti ka sáàmù pa Kàrímọ́ wípé ọjọ́ tó bá ti fẹ́ sọ̀rọ̀ sí mi o, iṣẹ́ ni kó máa ṣì sọ, kó máa sọ̀rọ̀ sí àbúrò ẹ̀. Ìtú ẹ̀lẹ́yẹ rí pé Kàrímọ́ ń ta sí bàbá Mohbad, Kàrímọ́ dẹ̀ tún sọ̀rọ̀ tó ń lè ṣàbúrò ẹ̀. Bàbá Mohbad, wòlíì tó gbójú, ó ti ka sáàmù pa, ó wá ní èmi first born bàbá Mohbad, èmi. Kàrímọ́, ojú mi kò sọ pé mi first born bàbá Mohbad, nítorí èmi nìkan ló máa ń bó láyọ̀ fún nígbà wọn tó ń ṣe justice for Mohbad. Èmi ló ń pè ní ambassador lion lórí TikTok. Èmi ọ̀rọ̀ ẹ dùn. Ẹ̀yin tẹ̀mí, cruise làwọn àfi ṣe lálẹ́ ìṣẹ̀ṣẹ̀ alákọ̀ọ́ cruise ni, cruise ni, nítorí pé we are going to enjoy the fun while it lasts. Ọlọ́pàá gan ń gégò lọ́wọ́lọ́wọ́ báyìí pé ẹ̀yin orí yóò pè ẹ fẹ́ kú. Fọ́ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ ẹ̀ tó pè mí ní first born baba Mohbad, mo máa pe mọ́mì mi pé ṣé o ṣe pé ọjọ́ tẹ wà pẹ̀lú baba Mohbad ńjọ́ yẹn, mo rí yín o mọ́mì, ṣé baba Mohbad la yín? Ṣé Ṣé bàbá Mohbad láyín? Ẹ jẹ́wọ́ fún mi. Mo fẹ́ ṣe DNA pẹ̀lú bàbá Mohbad lọ́wọ́ tí mo wà. I want to do DNA. Bàbá Mohbad, ṣẹ́yìn lẹ bí mi? Ṣẹ́yìn lẹ bí mi? Kàrímọ́ ní èmi first born bàbá Mohbad. Ó wá ń jẹ́ káwọn èèyàn máa pè mí ní Lion Ambassador, King of TikTok. Kàrímọ́, wojú mi, wojú mi, kó sọ pé pààtì yẹn dùn mọ́ mi. Kí ni máa fà á jára, kí ni máa bókó lọ fà? Bàbá Mohbad, Kàrímọ́ fún yín jẹ o. Ah ah, tó bá jẹ́ lóòótọ́ mo lọ jẹ́ first born, yàrá máa ta mí o. Kàrímọ́ fà á jáde bí wípé ó ní ẹ tún fẹ́ kó bọ́ ọmọ yín tó wà nílé ọkọ. Ó ní ẹ fẹ́ kọ́ lè kó lé ọkọ. Àwọn bá ní ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Kàrímọ́ ò sọ yí pé ibi tí ìyá Mohbad gbé ò dá. Kàrímọ́ ò sọ yí pé ẹ ṣe fún màmá Mohbad ní owó Mohbad tó fi deposit owó mọ́tò. Kàrímọ́ ò sọ yí pé màmá Mohbad, ẹ máa kó bọ̀ nílé ọmọ yín. Ọ̀rọ̀ yẹn ò dáa. Ṣùgbọ́n Kàrímọ́ ní bàbá Mohbad lọ fẹjọ́ sùn ẹni tó ń drag ìyàwó ẹ̀, tó ń drag ọmọ ẹ̀, òun tún ni bàbá Mohbad lọ bá. Kàrímọ́ wá di pásítọ̀ lọ́sọ̀rọ̀. Àǹtí Kàrímọ́, ẹ lọ Ẹ̀zẹ̀mbàk, ẹ kó mbẹ, ẹ má wulẹ̀ kó bá wù mí. Gbogbo ọ́fíìsì tẹ́ ẹ̀ ń lọ, ẹ kọ̀ lọ ń dáwó nù ni o. Alpha, ẹ kàn ń waste owó ni o, ẹ kàn ń waste energy ni o. Wọn ò lè gbé anybody tí wọn ò ní sọ yìí pé, "What have you done? What have we done? What have they done that you, Karimo, did not do worst?" Because you've put law into your hands. You complain of internet bullying. You yourself, same internet is what you are doing. Now, you said you are not aware when they were bullying Mohbad, that you will use your voice, that you have mouth, abi? You have mouth. It is still same you. It is still same you, Karimo, that said Wùnmí dúró tì bọ́n báyìí, òun pe àbúrò òun tanípọ̀ ti shoot yẹ Mohbad máa ti fẹ́ lómi o. How did you know pé Wùnmí dúró tì bọ́n? Fídíò ló máa sọ pé orí o. Now, how did you know pé Wùnmí máa ń lo infection, oògùn infection? How did you now send medicine to Mohbad? You send it on Daddy Fresh live stream o. Ó ti pẹ́ tó ti tẹ oògùn sí Mohbad o. Gbogbo ariwo tẹ wá ń pa ẹ̀, kí ló tẹ̀ ṣe fi ariwo yẹn jà fún Mohbad? Let's assume it. Why? Aunty Karimo, come. Karimo, come. Aunty Karimo, let's assume it. I'm not sorry to say this, and I'm not going to be biased. Karimo, let's assume it. The way you are dragging Baba Mohbad at this moment, the way you are dragging Bukky Jesse at this moment, why can't you drag those people you said Mohbad is shouting for then? They have names, which is Naira Marley and Sam Larry, right? That is whom you are saying. Why can't you help Mohbad now and drag those people? Are you afraid that some secrets will come out? Tí bá fún ẹ for ti reset, Karimo, tí bá bá wá for ti reset, tó bá ṣúọ̀ fún wọ̀ ọgọ́dún. She's against the rule of the nursing in abroad. She will send herself to prison. Ajé, ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Gbogbo family ẹ̀ rí. Ah, wọ́n ní wọ́n bí gbogbo family ẹ̀ rí kó drag Naira Marley àti Sam Larry. Ṣòro ayé ẹ̀ lóde. You see your life, you see your life, you see your life. Wọ́n ní kò bí gbogbo family ẹ̀ rí. Ah, ó tún jẹ́ kọ́rọ̀ gba àwọn family ẹ̀, ó tún lọlé lọ gbọ́rọ̀. That voice that you said you have, you have mouth. Wọ́n ní o lẹ́nu o, Kàrímọ́, wọ́n ní o lẹ́nu pa, o lẹ́nu bí ẹja, o dẹ̀ lẹ́nu bí òkú, o ti mọ̀yàn jù. O mọ Ọbásanjọ́, o mọ Tinubu, o mọ Ọ̀túnba Gbénga Daniel o. Ó yá, ẹnu tó sọ pé o níyẹn ní Instagram, you said o mọ̀gbà tí wọ́n ń bully Mohbad tó ń nà ta nípò mọ̀ ni wàá lo ẹnu ẹ fi sọ̀rọ̀. It's not too late. Ó yá, drag wọn. Tí Wùnmí ò bá ní ṣépè fún ẹ, tí Wùnmí ò bá ní disown ẹ, Wùnmí máa deny ẹ pé òun ò mọ̀ ẹ́ rí. Princess sọ pé wọn bí gbogbo jẹ́nẹ́ rí. She no fit. Leave Baba Mohbad, leave Karimo, leave Veron, Lion whatever, Lion ambassador, king of TikTok. Leave me out of it. Leave whatsoever you are mentioning. Go straight to the point. Veron, this ọ̀rẹ́ kọ́ bá bí ẹ dá, tó bá bí ẹ re bí ọ̀hún ni bọ̀bọ̀ yẹn, tó bá bí ẹ re, dárúkọ wọn, drag wọn. You see that Instagram wey you dey use, tó bá drag wọn, tó bá gbà mí ní 3 days láti support ẹ, kó call me bastard. Ó yá, ọlọ́pàá gangan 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 ló máa kọ́kọ́ wá fún ọ fúnra rẹ̀. Ọlọ́pàá tí wọ́n send out kọ́ lọ wá fáwọn mẹ̀kúnnù, àwọn kébi ń pa, àwọn tọ́lọ́pàá ò fún lówó oúnjẹ, àwọn tí ìjọba ò tọ́jú wọn, àwọn tó ti fi rice wọn, rice tí wọ́n bí olóyún burúkú bí ẹni fẹ́ máa kú, epo wọn, wọ́n ń ra gbogbo nǹkan lọ́wọ́n, dọ́là ti fẹ́ pa wọ́n, ó wá ní kọ́lọ́pàá lọ tọ́ wọn. Ta ló ń like wàhálà? Tí mummy ẹ bá sì wà ní service, màámi rẹ, ṣé wàá ní pé kí màámi rẹ kó lọ tọ́ àwọn ọmọ Nàìjíríà, kó lọ arrest wọn, àwọn tẹ́bí pa tára ń kọ wọn? Ìwọ ò ṣe gbá front. Ó yá yá, gbá front. Kàrímọ́, I dare you. Ó yá, talk against Naira Marley and Sam Larry. Kọ́lọ́pọ̀ ọ̀bà ní gbé ẹ ní US tó wà, wàá mọ̀ pé kakínú òbílẹ̀dà bọ́ ò ẹ fẹ́ sòótọ́, ẹ fẹ́ jà, ẹ wá mú bàbá Mohbad, ẹ wá ń lọ mábẹ́, ẹ ń lọ mábẹ́, ẹ ń lọ mábẹ́. Ẹ̀yin ẹ gbá front, àwa máa tẹ̀lé yín. Tí Naira Marley ò bá ní post kan tó ṣẹlẹ̀ nínú ilé Mohbad. Wo Karimo, drag him, Naira Marley, drag ẹ. Ṣebí Ìyábọ̀ Òjó drag Naira Marley, Naira Marley kò fún jẹ padà, kò jáde mọ́, kò sọ̀rọ̀ mọ́, ó ṣẹnu fẹ́m, kò ṣe dá Naira Marley lò. Tó bá jẹ́ mọ́ ni mo máa sùn ní Ìyábọ̀ Òjó sí, á ti dá mi lò. Tó bá yẹ Very Dark Man ni, wọ́n á ti dá lò. Naira Marley sùn Ìyábọ̀ Òjó, ó competition pa, kò ṣe dá lóhùn padà, ó sá, ó fọ́. Ìwọ Kàrímọ́, mélòó ni body ẹ nínú polybag tí Naira Marley bá mú ẹ sọ́wọ́? Ó yá, dá Naira Marley lóhùn. Ó yá, ó yá, kó o bá ní post kan tó ṣẹlẹ̀ sí Mohbad nínú ilé Mohbad gangan under 24 hours, call me bastard. Ó yá, mo challenge ẹ, ta sí Naira Marley àti Sam Larry. Tí social media bá ní gbaná, ó lè ta sí ọba Elégùṣì àbí ó mọ ibi tí ọba Elégùṣì, ọkọ àbúrò ẹ̀, ó kọ petition sí bàbá Fálànà tí ìwọ Kàrímọ́ sọ pé o mọ̀. You say you know Falana, you say na you take Wunmi go meet Falana, abi? Fine. Why you no come ask the same Falana say, Shey Mohbad write petition for you abi no write petition? Why you no read the petition? The police wey say you dey call, you no ask police say, shey your husband, yeah, your sister husband write petition for there abi you no write? You no read the petition. You no hear say Oba Elegushi name dey there. Leave Baba Mohbad and Mama Mohbad and Bukky Jesse. Fire these people. If Bukky Jesse no go tell you I'm sorry, if Baba Mohbad no go call you ano ano with immediate effect, if the whole world wide no go support you, orí ibi tí ìjà wà, ó sá, ó wá mú àwọn bàbá ń bàbá, ó mú wọn sábẹ́, ó mú Bukky Jesse, ó mú sábẹ́. Ṣé o bọ́ pọ́lọ́pàá stupid? O mọ̀ pọ́lọ́pàá ti ṣiṣẹ́ bíi sójà nísìn, ẹni tóun fẹ̀mí ẹ̀ lè lò tó ń jà, tó ń dáàbò bò kó wà lọ àrẹ́sẹ̀ fún ẹ, kó tún wá lọ sí toll gate. Ó mọ̀ ẹgbẹ́ ọmọ Nàìjíríà mọ̀ lọ toll gate burúkú burúkú, kó tún wá lọ sí toll gate. Ọlọ́pàá kan fọ́ ó mọ̀ kọ́ tún gbọ́dọ̀ toll gate lọ níbi tó Èkó wà, níbi tó Èkó, owó Lagos State wọlé, kọ́ tún gbọ́dọ̀ toll gate lọ àbí ó ṣeré. Tó bá yẹ wàá sọ̀rọ̀ pa nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad. Nǹkan tọ́lọ́pàá sọ fún ẹ nìyẹn pé tó bá ti yá ẹ, you go talk wetin happen to Mohbad. Karimo, leave Baba Mohbad alone. Leave Bukky Jesse alone. You face justice for Mohbad. Let's start together from the beginning. What kills Mohbad? But the definition of what you are doing now, Empress, they said, the definition of what you are doing is, I report to the authority, I report to the authority against bully my sister with her child because you did not have quick response. How are you sure your report got to the authority the same way Mohbad wrote petition to them? Or how are you sure they are not working on your report? Instead of you to wait patiently and get your reply, you now put law into your hand. The same way you report to them, it's the same act you are acting, you and your sister. Who does that? You put law into your hand. So why are you calling police for? Police will tell you, go and solve your problem, my dear baby. Baby, go and solve your problem, baby. Go and solve it. You feel you can solve it yourself. Go and solve it. Baby, go and solve it. Kọ́lọ́pàá tí wàá kó wọn, kó tún gbọ̀nà toll gate lọ. Ó tí dé toll gate tó yẹ fáyà mi. Ó mẹ́ pé ìjọba láìkì kó máa lose owó. Ó mọ tó yẹ fine. Ó mọ iye tó ti nọ́ọ̀sì. Ó mọ èmi nọ́ọ̀sì tó wà mẹ́. Àwọn ọmọ tọ́lẹ̀ ti mọ tó yẹ lọ sí toll gate pẹ̀lú cardboard. Dey play. Tí sójà bá wá pa wọ́n tán, mélòó ló máa kù tó fẹ́ governor lé lórí? Mélòó ló fẹ́ kù? O tí gbọ́ etí gbẹ́lẹ̀. Tí Barca bá ta Messi, player mélòó ló máa kù? Nígbà tí Messi lọ, player mélòó ló kù? Dey play. Àǹtí Kàrímọ́, ó bú mi, ó mẹ́ńsọ̀ orúkọ mi, mí ní bú ẹ̀. Èèlà Lion ambassador máa fi lion pa ẹ́ ń bíbá ilé lódi méjì. Jẹ́jẹ́ yín, jẹ́jẹ́ wọn lọ́jọ́ kó wọ́n sí mi o. Ẹ̀yin lẹ lọ tú wọn síta pé Veron Lion ambassador, first born baba Mohbad, kàlákọ̀lẹ̀ ẹ̀jẹ̀. Ìwọ ló lọ wájà wọn o. Orí pọ́n tí ń bó láyọ̀. Princess níṣẹ́ alákùá. Ṣé kọ́ tí ń bo ẹ̀mí àfẹ́ bọ́ next time ò ní. Àwọn tó jẹ́ pé èmi mo máa ń bẹ̀ wọ́n ni, mo máa ń bẹ̀ pé ẹjọ́ ti wà òkè, ó ti tó. Ìwọ ó wá lọ sí Instagram, ó lọ pè mí ní Lion ambassador. Ah, ó fẹ́ rí jà, ó fẹ́ rí wàhálà.
Wọ́n máa fi láyà ẹ̀ fọ́ ojú ẹ̀mí, máa post ẹ̀, wọ́n á wá ṣí ẹ̀, wọ́n á tún ṣí ẹ̀ dọ́dọ̀ ẹ̀ pé wá bá wèrè bẹ̀rọ̀ yìí o, aṣọ mi ló tún wọlé ni. Ó lọ lọ wájà túrọ̀ àti wíkì wà fẹ́ la lẹ́nìí kí tó pa iṣó yìí. Wọ́n máa jẹ́wọ́ fún ẹ pé wọn kì í sọ ọmọ àlè, wọ́n á jẹ́wọ́ fún ẹ pé àwọn ń ṣiṣẹ́ tó legit, àwọn ó ṣùọ̀ fáwọn òkú. Má dá ee ó sì kí n gbá kan jù kan lọ, má dọ́dọ̀ bẹ̀rẹ̀ ọ̀nù, wọ́n máa ṣèkan tí ò dá fún ẹ. Ó máa ṣèkan tí ò bẹ̀rẹ̀ ò ń ṣe olóòórùn tó ń gba àkáǹtì tó ń tẹ àkáǹtì tó ń tẹ̀wó fún o. Bẹ̀rẹ̀ ò kì í ṣe lébi o. Àlàyé wọ́n tẹ̀wó fún àbúrò ẹ̀, ọ̀bọ̀n tẹ̀wó fún àbúrò ẹ̀, ó gbowó. Bẹ̀rẹ̀ ò bá yín gbowó, bẹ̀rẹ̀ ò bá yín gbowó òkú Mohbad. Ó ṣùọ̀ fáwọn eléyìí gan-an alákùá. Nígbà kan mọ́ ẹgbẹ́ bẹ̀rẹ̀ is always on point. Tó o bá fẹ́ jà, tó bá tún sọ̀rọ̀, wàhálà ni. Tó bá tún fẹ́ jà, wàhálà ni. Ẹni tẹ́ wèrèpè tẹ́ ò níbi kan tá à ń gbá mú ni bẹ̀rọ̀ ẹ lè rí mú. Tó bá ó ti kó bẹ̀, tó bá ó ti kó, ó bá ó ti kó, ó ti kó, ara yín ti kó bẹ̀. Alákùá princess ní sẹ́ kí ni máa ń fa jákèrè wọn bó lọ fà alákùá gẹ́gẹ́gẹ́. Ìyẹn ló ń pè ní tá a bá porí akọni afalẹ̀lẹ̀ wù gàràgà. Ẹ Káyímọ́, stop ṣe bẹ́ẹ̀. Asawansọ́lọ níṣó Naira Marley ṣe báyìí, ó ń dúró díẹ̀. Sam Larry ṣe báyìí, kọ́ bá bí ẹ̀dá ìwọ gbọ́rọ̀ sí bẹ́ẹ̀ ràn lẹ́nu. Ẹ ti máa ń gbọ́ tipẹ́tipẹ́. Kọ́ bá bí ẹ̀rẹ́ tọ́ bá bí ẹ̀dá ọmọ Ìbàdàn ẹ ló kọ́. Ìwọ gbọ́rọ̀ sí bẹ́ẹ̀ ràn lẹ́nu kó lọ dárúkọ mi. Nǹkan tí babaláku bàbá àbúrò ò lè ṣe, ìwọ ò wá fẹ́ ṣe. Kàímọ́ fi bàbá Mohbad lẹ̀, fi Bukky Jesse lẹ̀, it's not your problem. Wọ́n bí gbogbo family ẹ̀rẹ́ sẹ́. Princess tún fàájà. Oh, ìwọ fẹ́ fà fún fẹ́ fight fún justice, ìjọba kan fọgbọ́n ṣe. Ìwọ wọn sọ pé o fẹ́ ṣẹ̀yìn bí àyà, o fẹ́ ṣàyà bí ẹ̀yìn. Ìyẹn sábọ̀gì gan-an ó sọ ó ṣe kí ló lẹ́sẹ̀ báǹkì pé ó yà jẹ́ káwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ìwọ wá fẹ́ gbé gẹ̀ẹ́sì, ìwọ ní òun mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, o kì í gbọ́rin Mohbad. Ìwọ kọ́ ló ń send ògùn sílé? Ṣé Liam ló wá ń send ògùn sí J-boy ní sẹ́? Ṣé Liam ló ń send ògùn sí? O mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, o mọ̀ pọ́n bully Mohbad. Ó yá, ó yá, o wà mọ̀ lẹ́ka gbà bẹ́ẹ̀, o mọ̀, ó yá, ó sábà ń gbórin ẹ̀. O ti gbọ́ gbogbo nǹkan tó kọ sílẹ̀. Wọ́n 24 hours tí fídíò bá jáde kó kọ́ mi bastard. Àwọn tó yẹ pé wọ́n ò máa wẹ̀, wọ́n gbé fóònù wọn dání báyìí pé kọ́ bá bí ẹ̀rí kọ́ Wunmi, if dem born you well, mention my name. Kọ́ ṣe máa ṣọwọ́ lélẹ̀ ta Instagram pa, Twitter pa, TikTok po, Facebook ẹgbẹ́lẹ̀ ìwò nà ẹtújẹlẹ̀ èṣù bẹ́ẹ̀ gbé olówó oníkòsáyè gógó orí imú ẹ̀yìn kan dey play. Ó mẹ́pọ́n ti lò yín pé àwọn kẹfẹ́ bá jà, wọ́n ti lò yín pé ó yá, ẹ kọjú síra yín, ayé kẹrin sẹ́, ó yẹ fèsì ara yín. Ìwọ bàbá àti ìyàwó, ó yá, ẹ kọjú sára yín, ẹ fèsì ara yín báyìí, ẹ fúnra yín jẹ kẹjẹ káwọn aráyè ṣe tiwa. We are not your problem. O wá sọ pé o mọ ìgbà tó ń bully Mohbad, o mọ ìgbà tó nà, o tún wá máa bọ̀rọ̀ jẹ, ó bọ̀rọ̀ jẹ. O wọ́n sọ pé ẹ pẹ́pẹ́sẹ́ o. Ó yá, ìgbà tí Wùmí sọ pé shoot, shoot, NDLEA, shoot, shoot, ìwọ ṣe bèrè lọ́wọ́ àbúrò ẹ pé why tó ṣe kọjú bọ ìbọn NDLEA? Nítorí pé arrangement ni.
Arrange yẹn náà ní, arrange yẹn náà ní Àlàbí o, arrange yẹn náà ní Pàṣọ. Arrange ni wọ́n ní ọta nínú ìbọn wọn tó lè pààyàn. Fake bullet ló wà bẹ́ẹ̀, rubber bullet lọ gbé. Wọ́n ṣe yìn, wọ́n ṣe yìn, shoot, shoot, shoot. The same person tó ní shoot, shoot, shoot nígbà tó release Mohbad, tó dé padà sínú ilé lọ́dọ̀ Wùnmí, kò pé 40 minutes, ó tún sá jáde, ó fò fence, ó bọ̀, ó ní ó fẹ́ pa òun ní, ó fẹ́ pa òun nílé Marlians. Cynthia, ìwọ náà wà ń bẹ̀. Cynthia, ìwọ náà wà ń bẹ̀. The same person tó ní shoot, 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 the same person tó tún fò jáde pé Cynthia, ìwọ náà wà ń bẹ̀, ó fẹ́ bọ́lẹ̀, níbo ló lọ? Ó wà ń bẹ̀, má dárúkọ ẹ. Jọ Kàrímọ́, ibo ló bá fídíò yẹn ti jáde náà? Ṣé èmi mi release ẹ̀? Ṣé bàbá Mohbad ló release ẹ̀? Ṣé Bukky Jesse ló release ẹ̀? Dey play. Oh, bàbá Mohbad ní kọ́ńbè lọ Naira Marley, ẹni tó gbà sí ìyàrá kejì ẹ̀dá ọkọ̀ Naira Marley, bóyá kò ní gbé fídíò kan tó ṣẹlẹ̀ nínú ilé ẹ̀ jáde. Ẹ ò bá ẹ ò bá òun gan tó ní CCTV. Ẹ fi Naira Marley, ẹ fi bàbá Mohbad lẹ̀ o, ẹ fi Bukky Jesse lẹ̀, ẹ jẹ́ à face justice for Mohbad. Tẹ bá ní Bukky Jesse bu yín, ṣé èébú máa ń lẹ̀ mọ́yàn lára? Bàbá Mohbad sọ̀rọ̀ sí i, ṣé ọ̀rọ̀ máa ń lẹ̀ mọ́yàn lára? Ẹ fi àwọn people yìí lẹ̀, ẹ fi ẹbí yìí lẹ̀, ẹ fira yín lẹ̀. Gìgírígì gìgírígì, mummy sọjí, daddy sọjí, wọ́n máa sọ̀rọ̀, wọ́n ti gan pa Bukky Jesse, bàbá Mohbad, Mohbad, Wúnmi àti kí ló ń pẹ̀ gìgírí, màá rántí gìgírí gìgírí, Kàrímọ́ àti Kàrímọ́, wọ́n ti gan pa, wọ́n máa sọ̀rọ̀. Ẹ fira yín sílẹ̀, ẹ fira yín sílẹ̀, àní ẹ fira yín sílẹ̀ sẹ́. Ṣàrà ẹ̀jẹ̀ Michael ṣàrà gìgírí gìgírí, ẹ̀jẹ̀ Gabriel ṣàrà. Ó máa nà mí gbóngbó, ó máa nà mí gbóngbó. Kàrímọ́, Naira Marley máa nà ẹ́ ní gbóngbó. Uncle bí ní sẹ́ alàgbà wàhálà ẹ̀ sí aláwa fi ta lẹ́yìn ṣe sẹ́ cruise làwọn fi wọ́n cash lálẹ́ yìí, nítorí pé wọn ò dá ọkọ̀ mìíràn, wọn ò bú mi, wọn ò dá ọkọ̀ mi, bọ̀ wọ́n fi ń direct pè mí ní ambassador of lion, king of TikTok. Ayé yín máa lábàá mi, èmi náà máa fi cruise pa yín. Kẹ máa dá ọkọ̀ mi, ayé yín ti ta, máa fàjà, máa fẹ́ bu yín pa, máa ṣépè pa yín, máa wọ́ ẹ má ṣe bọ́lá ibùkún. Ẹ jẹ́ ká máa fà lọ́ta ayé fà báyìí. Nǹkan tí mi sọ fún yín ni pé Kàrímọ́, jẹ́jẹ́ wa la dúró tí ìwọ ń sọ fáwọn pé ó mọ̀ ẹ́ pé Mohbad face a lot, ó go through a lot. Okay, ìwọ ló sọ lọ́dọ̀ Daddy Freeze pé ó máa ń tẹ oògùn. Òyà o ò tí mọ̀ náà àbí o ti rí àwọn fídíò tó ṣe tó porúkọ àbúrò ẹ pé ó wà ń bẹ̀? Wùnmí, ìwọ náà wà ń bẹ̀, o ò tí gbọ́. Ìyá ẹ̀, aṣọ tí mo ní mi wọ̀, òun ló gbé sẹ́mi lórí àbí? Ó fẹ́ pa mí, ó bá pa mí, ò lè pa gbogbo family mi. Ó gbọ́ yẹn náà, nítorí pé ó ní àwọn àgbà ló máa ń gbọ́. Ó yá, ó yá, dúró dúró, ó gbọ́ gbogbo yẹn, kò sí problem. Kàrímọ́, ṣùgbọ́n pé Mohbad competition tó dárúkọ Elégùṣì, tí ó dárúkọ Sam Larry, nítorí òun sọ̀rọ̀ sí ó pe ọba Alákẹ́, ọba kínní kan, àwọn àgbààgbà kínní kan, àwọn màmá kínní kan, wèrè ní ẹni sọ̀rọ̀ bímọ ni. Gbogbo àwọn tó pè é ní èwo ni wọ́n ní oṣù abiyamọ tí are you dumb? Bọ́ọ̀rọ̀ UK ìní Kàrímọ́, are you dumb? Ìní ìwọ pé gbogbo àwọn tó pè yẹn lórí petition tí Mohbad kọ wá ìtẹ̀yẹ ń so tẹ̀sẹ̀ ń wọ fìlà má wo bẹ̀, ẹ̀yin wá wọ fìlà báyìí, ẹ wọ fìlà báyìí báyìí báyìí, ẹ wo ibi tó yẹ kẹ́ wò, ibi tó yẹ kẹ́ wò lẹ́ ń wò.
Ini, are you dumb? Ini. Tèmi ní pé we are waiting for you. We are still fighting for justice for Mohbad. Èwo nínú yín àwọn tó pa ah ló pokò jẹ Yorùbá yẹn lè fún mi. Wo àwa máa dúró, àwa fẹ́ justice. Ṣẹ́rí game tẹ́ ń play ní A versus B yẹn, ó ń dùn mọ́ wa. A máa fi yín gé nǹkan ni, a lè máa fi yín jẹ popcorn, a fi yín mu juice. Bẹ́ẹ̀ ní sẹ́ alákùá, àwa máa wò yín, a máa wò yín, ẹ máa lọ, ẹ máa bọ̀, ẹ máa lọ bí seconds, ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Ṣùgbọ́n ẹ nà abẹ́ ń kó. Èmi mi ní kẹ́ drag Naira Marley kó lè lọ sọ́wọ́, torí pé mo mọ̀ pé ọmọ kọ́ ni, kò kí ń ṣọmọ àlè. Sam Larry náà ọmọ kọ́ ni, kò wọ́n máa dá yín lóhùn, ẹ̀yin ẹ dá wọn lóhùn. Àwọn ọmọ Nàìjíríà, ẹ máa fọ̀, á wà pẹ̀lú ẹ̀yin, á wà pẹ̀lú àwọn Sam Larry. But táwọn Sam Larry àti Naira Marley tó bá dá yín lóhùn, àtúnṣe báyìí, ó yá, ẹ sọ tí yín padà. Tẹ́yìn náà bá tún dá wọn lóhùn, àtúnṣe báyìí. Mo mọ̀ ẹ́ pé ẹ ní lo 24 hours tá a máa fi rí nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé Mohbad. Alakwa. But you people are afraid to tackle people that started this war. Ligue 3 ní sẹ́ bẹ̀rẹ̀ tí wọ́n Ligue 3. Mò ń bọ̀ ní one, number one. When you people are afraid to tackle people that start all this mess, where we start from? I said let's start from the beginning. You people are afraid to start from the beginning, but you are taking the matter on the top. You are tackling each other. You are doing tangolo, tangolo, tangolo. They said it's Oba Elegushi that knack knack your sister. You did not talk about that one. They said that is what people are saying. You know, ask your sister, what's up? If your sister say, I don't know anything about Oba Elegushi, come outside and tell us. I've asked my sister. She said she don't know anything about Oba Elegushi. Please, guys, leave my sister alone. Ẹ̀bẹ̀ là ń bòṣìkà kọjá rọ́nà lọ. Ìwọ ó wá lọ gbàṣọjà wọ̀, wàá fẹ́ la one against millions. Ẹ̀mí àfẹ́ bọ̀ empress wo wàá fẹ́ la. They said my sister should do DNA. Please, my sister cannot do DNA o, because she did not understand the settings. She did not trust anybody at this moment. Please, you need to give her time. You need to give her time. Let her understand what is happening. Then she will do DNA. Period. Ó wá gbàṣọ ọjà wọ̀, wọ́n fẹ́ la one against million. Ó wá ń búyàn, ó ń ṣépè, ó ń ṣépè fún wọn. Ok. Ìwọ hàn bí ẹ̀dá lẹ́yìn tí mo ṣe live lánàá. Ìwọ ò ṣe ṣépè káwọn ọmọ ẹ̀ tún forí ko lẹ́nu. Orípò limit èpè ẹ. Ẹ no worry, I'm a doctor, I go doctor your brain. Mo tún tún fún ẹ jẹ lẹ́nu ìsìn pé you calm down. You need to calm down, calm down. Wo ò lè fi girigiri gira katakatakatakata wọnú wetin dey sup. Wo oníwọ̀ ya wèrè, ó ní o ṣe gbá kan tẹ̀tí ndc ní tẹlómi ti bẹ̀rẹ̀. Ẹlòmíì wèrè títí ẹ̀ kò ní extra large, kò ní xxxxx. Wèrè ẹ ti já large, ó ti já scale alákùá. Wèrè tí ẹ ní scale, ó ní xxxxxx, ó ní large, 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 large. Wèrè ẹlòmíì ò ní large rárá, kò ní scale, ó já scale. Ibi títí tí ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn. Sister mi kan pẹ́ ṣe ló ń ké lórí fóònù pé ah, wọ́n kàn mess up ilé ayé Mohbad ni, wọ́n kàn bà ayé bọ̀bọ́ yìí jẹ́, wọ́n kàn pa nípa sàrà. Ṣe ló ń ké ojoojúmọ́, ló máa ń post fídíò Mohbad lórí status ojoojúmọ́ ojoojúmọ́. Kò lè post picture ẹ̀yọ kọ̀ọ̀kan máa post Mohbad mẹ́rin. After how many months, people are still crying. Ìwọ wá jáde, wá di tọ́sẹ̀ ní onípọ̀pẹ̀ ní pé Kàrímọ́ onípọ̀mọ̀ òfin pa dọ́là dey play. Nínú dọ́là tó ti pa, èló ló ti nánú ẹ̀ forí case pé òun parọ́ tòótọ́? Gbé statement of account ẹ̀ jáde tó o bá ti náwó pa lórí irọ́ pé o fẹ́ bo àṣírí.
Nǹkan tó lọ fàáfà, tó bá tún fẹ́ parọ́ gan, there is a way they used to parọ́ táwọn.
Akọ má kò déédéé pòṣe kúrò pé kí ni bèbí yìí ń sọ bí akáyín báyìí. Ṣe rí first video tó kọ́kọ́ ṣe ló ti nail ọmọ Wùmí yẹn? Fídíò yẹn ló fi pa ọmọ yẹn sáyé. Sincerely speaking, she said òun ò sọ wípé Wùmí ò mọ̀ nǹkan tó pa Mohbad o. Like, quote that word. She said it clearly, Wùmí ò, òun ò sọ pé Wùmí ò mọ̀ nǹkan tó pa Mohbad o. It is as simple as that. As long as that video is existing, I swear to God, Wunmi will tell us what killed Mohbad. As long as that video is existing, for her to come out straight to tell us òun ò sọ pé Wunmi ò mọ̀ nǹkan tó pa Mohbad, we are not asking for too much. Wunmi, kò ń ṣèwọ ló pa Mohbad, fine. Please tell us what you know about Mohbad's death.
God bless you.
Nobody is accusing her of killing Mohbad. Nobody is sure. Kò sẹ́ni tó wà bẹ́ẹ̀.
God bless
But it is clearly stated on Karimo's post tó ṣe, Wunmi, òun ò sọ pé Wunmi ò mọ̀ nǹkan tó pa Mohbad. Equally that Wunmi mọ̀ nǹkan tó pa Mohbad. Okay, fine, Wunmi, tell us what killed Mohbad. That's what we want to hear. Ìwọ kọ́ ló máa fight justice, má worry. Ìwọ kọ́ sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló mọ̀.
Àìtàn ní sẹ́.
Èmi ò wá tó wá rí ibi tí táwọn àti mọ̀ pé àti Karimo ò ní làákàyè.
Light over darkness ní sẹ́.
Kí ni Yomi Fábíyì sọ tó di pé ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ máa bú àlàyé yẹn? Ó dẹ̀ ibẹ̀ mo ti gbà pé àti Karimo ti orí ẹ̀ ò pè.
Yomi Fábíyì tó ti wà nínú case láti bẹ̀rẹ̀.
Ẹ làwọn àlàyé yẹn lókì ni o, ó ń follow up ni o.
Yomi Fábíyì ló yẹ ká kọ́kọ́ mọ̀ ẹ́ pé wọ́n bà CCTV jẹ́. Ọlọ́pàá sọ pé àwọn wá network. Wùnmí sọ pé kò sí CCTV ńbẹ̀.
Èyí idiot ṣẹpẹtẹrì yẹn náà sọ pé wọ́n ti fix CCTV.
Nǹkan tó sọ fáǹtì yẹn nìyẹn.
Àbá nǹkan tó sọ fáǹtì àbáǹtì ló.
Ibo lẹ Ibo lẹ ti ráwọn àǹtí ìranù?
Ṣé àǹtí Ẹ
Ibo lẹ ti ráwọn àǹtí ìranù tẹ̀ ń gbé látàárọ̀? Ẹ pè wọ́n lórúkọ àǹtí ìranù.
Ẹ jẹ́ ká pè wọ́n láǹtì. Ẹ jẹ́ ká pé wèrè lọ́kọ̀ ìyàwó ká lè rọ́dọ̀ lọ.
Àǹtí yẹn ò jẹ́ ó wọlé dáadáa, ẹ pè wọ́n lórúkọ wọn kọ́ lè mọ bó ṣe ń lọ jọ.
Ṣẹ́rí àǹtí yẹn ò lọ
Ibo lẹ ti ń rántí?
Wàhálà.
Àǹtí yẹn, èèyàn tá à ń pè nírú àǹtí bẹ́ẹ̀ yẹn ti ọ̀nà sádìgbò lóṣù yóò ń bú mi ni.
Ẹ ọmọ ẹ nà á.
Ayé àǹtí yẹn ti ta bí igbá wàrà.
No, ẹ jẹ́ see if to be
Ìyàbọ̀ yẹn, ẹ ń rí wọn níbi gidi, ibi tó ń ṣàtì máa
Kò yẹ kí
Ibi òfò lẹ ti máa ráǹtí Ìyàbọ̀, àǹtí òṣì àti rádaràda onígbàrú lórí.
Wọ́n ti Queen mother àwọn olóṣó onífẹ̀ṣọ̀n, ìfẹ́ṣọ̀n làwọn ọmọ.
Veron.
Òun ló kọ́ wọn ní fẹsẹ̀ jọ.
Veron. Veron, jẹ́ kí n sáré wọlé. Veron, jẹ́ kí n sáré wọlé.
Ó yá, bàbá.
Ó yá, ogun bí ẹ bá wa sọ̀rọ̀.
Yẹ báwo ni? Ẹ kúrọ̀lẹ́. Ah, mo fẹ́ rán ẹ sáwọn team bàbá Alọ́ba. They need to invite Karimo down for coroner inquest.
Ẹ̀yin tí bàbá ló bá ṣe ń gbọ́, wọ́n ní kẹ́ invite àǹtí Kàrímọ́.
She has nailed Wunmi two times, and we need justice for that. Number one, ó sọ pé ìwọ ló ń prescribe medications fún Wunmi tó fi ń fún Mohbad.
Alàgbà.
CNA dẹ̀ ní Amẹ́ríkà, tó bá yẹ pé RN ní ẹ ò ní máa lo àwọn gold gbàǹpà lọ́bi iṣẹ́, it's not acceptable. So ó máa ní láti fún wa ní bó ṣe jẹ́.
Nígbà tó dé
Number two, ó tún sọ pé Wunmi treat infection, ṣé staphylococcus ló ń affect ẹ ní? Àbẹ̀wò ló kó fọ́mọ ọlọ́mọ, ọmọ tó ga 6 feet and above?
Kàrímọ́ ti fàájá.
Àmọ́ bí tí ẹ ti bàjẹ́ o, mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ní torí mo ti ń gúgú gbogbo àdúgbò ẹ̀ látàárọ̀.
Yes, pé Karimo wà
Mo gbọ́ pé ló ti kókò ní New Hampshire, ó ti sá lọ sí Rhode Island, ó ti kókò níbi tó ń gbé dragon mélòó lórí tó ti rí tó ń kókò níbi tó ń gbé tó sá lọ sí Rhode Island. Tí ẹ A máa send email sí àwọn board of nursing ní America ń bí báyìí, because as a CNA you are not allowed to prescribe medication for anybody, and then gbogbo infection tó ló ṣọmọ yẹn, ṣé o test ẹ ló ṣe mọ̀ pé infection ṣe ni?
Ọlọ́run ṣàánú mi.
Àbí ṣé gbà tí Gucci bá sùn ló kó infection oríṣiríṣi àwọn tó ń dá wọn dùbúlẹ̀ tí gbogbo ẹ ṣe lọ bẹ́ẹ̀ yẹn? Wàá ṣàlàyé fún gbogbo wa pátápátá.
Ti fàájà.
Bóyá infection ló tiẹ̀ pọ̀ ọmọ ọlọ́mọ kò tiẹ̀ yé wa tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀. Bóyá infection tó dẹ̀ ń disturb yín lẹ̀ ṣe fẹ́ ṣe DNA.
Abájọ tí àǹtí Búkì ṣe máa ń ní candida ní kinní ẹ̀ Kàrímọ́ ni.
You understand what I'm trying to say?
Kàrímọ́ ṣàkóbọ̀ yẹn.
Then ìwọ tó léèyàn kan ní infection, gbogbo ojú ẹ̀ kìkì ifo ni o ò rówó ra.
Olóbò candida.
Ah, ifo yẹn pọ̀ jù, ṣé ò rí ifo yẹn ni?
Mo fẹ́ sọ̀rọ̀, Uncle bí mi ní ẹ̀fà dé ẹ̀fà tí Kàrímọ́ lẹ̀.
Máa ifo Mi ò fà á púpọ̀, mo fẹ́ fà dé half náà ni.
Ìyá ẹ kalẹ̀.
Ifo ojú ẹ̀ yẹn ti pọ̀ jù. Arábìnrin tó sọ̀rọ̀ yẹn jẹ́ fún mi ní time díẹ̀ náà, má pòun mọ́ agogo mi lẹ́nu ojú òní tiẹ̀. Yeah. So láyé ẹ̀ bó òun gan náà ń tó fi tó fà á tó fi nífo lójú, ó máa ṣàlàyé fún wa. Then bàbá
Ẹ̀yin tó lọ Uncle bí lòun, ẹ lè make heaven o. Ẹ lè make heaven, ẹ̀jọ̀ létí.
Kí mo wá tí ì sọ báyìí, ó dáa, jẹ́ kí n dákẹ́ káwọn míì sọ̀rọ̀, máa tún padà wá.
Ẹ la Uncle bí lòun.
Máa tún padà wá, máa padà.
Òyà ó tún máa padà explain nǹkan tó ṣe nífo lójú sẹ́ẹ̀, ó máa sọ fún wa.
Ọ̀nà mò ń sọ lọ́wọ́ pé ṣé wọn kì í ta eczema, ọ̀ kì í ta oògùn eczema ní àdúgbò wọn?
Wàhálà, like
Very stupid, very
Tó fi
seriously, ẹni tí Wùnmí ti
stupid
wá gbé fo
ní infection, ó
person.
sórí tó fi wá gbé ifo sórí social media tí gbogbo ayé ń wò, wọ́n ń wò tí wọ́n sọ.
máa sọ fún wa o. Òun ò kí ń describe oògùn gidi fáwọn èèyàn bí oògùn infection,
Àwọn tó wà lọ́wọ́ yẹn, wọn ò tí ì
Ẹ jọ
oògùn fo,
ráyè tí wọ́n
ẹ
oògùn
causing heavily in the presence of our children.
ẹ jọ mi ẹ má bínú.
Àwọn ọmọ tó ti mọ̀ kankan.
Ẹ wẹ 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 wẹ, má bínú, ara mi mo lè gbà mọ́, it's too much, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Mo ò èmi nǹkan mi ń fa lọ fáfá tó ara mi ò lè gbà mọ́, ẹjọ́ tó ìtọ́ náà. Ẹ̀mí ilé wa máa wòye kẹ́ máa sọ̀rọ̀ sáà tí nǹkan ìmọ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, no, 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 no. Ah, ara mi ò gbà. Ah, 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 kí ló dé? Mi ara mi ò, no, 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 no. In short, mo ti bínú tán, mo fẹ́ end the show. Ah, ah, mi fẹ́ end the show. Ah, ọmọ ò lè burú títí ká lè fẹ́ kó pàdé náà. Kí ló dé? That's what sáà tí mi tó dé. Ah, ẹ̀dẹ̀ tún máa kì wọ́n délédélé. Ah, Àfọlábí, but she calls Baba Mohbad too. It's not yet 12. Àwọn tèmi ti ń fàjà pé kò tí ì tó 12. Ó dáa, 12 máa tó pé. Ọlọ́run jẹ́ kí táàmì tètè máa fast. Mo ti gbọ́, it's not yet 12. It's not yet 12, àbí? Ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ princess náà ní exactly. It's not yet 12.
Veron, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Veron, ẹ stop ṣe bẹ́ẹ̀ o.
Not my sister, but ah, one way or the other, ah, na I be human being too na.
Ẹ báwo ló ṣe máa sọ pé báwo ló ṣe máa wá expose àbúrò ẹ̀ pé ó ń treat infection? Ṣé ó yẹ kó sọ nínú ní life? Ṣáwọn èèyàn ní béèrè pé virgin, ẹ dẹ̀ mọ̀ pé Wùnmí náà ti sọ pé virgin lòun.
Ọlọ́run jẹ́ kí 12 tètè.
Ṣáwọn èèyàn ní béèrè pé ibo ni virgin ti rí infection?
Ayé láti fún mi, àwọn náà ti sáré tẹ voice note, wọ́n ti tẹ voice note, ẹ ti rí wọn.
Ah, Kàrímọ́, ìwọ ló wo, ìwọ ló nílẹ̀ àbúrò ẹ̀ ojoojúmọ́ báyìí nínú o ò lè ṣe nínú live video ẹ̀ kó má kàn ọmọ yẹn má gbélébù. A máa bẹ́ẹ̀ kàn ó, kò sí wàhálà.
Ṣé ẹ rí wọn time?
Ìtara wà. Ìtara wà. Ìyá yín.
Àti sọ àti sọ
Fẹ́ràn alábòsí ni wọ́n gan, alábòsí ni
Ẹ pè mí lálábòsí.
Ẹni sùúrù o, ẹni sùúrù alẹ́ yìí o.
Ẹni sùúrù, ẹ pè mí lálábòsí, máa ń lò bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan? Àti ìsọ̀rọ̀ tí ń paná.
Ẹ dẹ̀ fi sí lára tó tó yẹn.
Àti ìsọ̀rọ̀ tí ń paná. Ẹni tí ò kì í sọ̀rọ̀ tẹ́
Ó lọ fún àfà, ẹ ti sọ̀rọ̀ jùlọ, ó lọ fún àfà, ó lọ fún àfà. Ah, ó lọ fún àfà.
O rí comment, tó bá rí comment ẹ lórí Instagram, ọgbọ́n á bínú tán. Ó ti sọ̀rọ̀.
Wọn ò tí sọ̀rọ̀ jù náà. Àrẹ̀fẹ́ gbọ́ púpọ̀ jù.
Beyond like Kàrímọ́.
Ẹ máa bọ́rọ̀ sójà rẹ̀.
Mi mọ nǹkan tí mo sọ bá èyí tí mo sọ kárọ̀ ọ̀rọ̀ mọ́ ni mi ì tí ì sọ̀rọ̀ púpọ̀.
Ẹ fi mí lẹ́tọ́
Ilé olórogún lèmi ti wá.
Ọkùn bí lè fàájà tó tó yẹn. Ọkùn bí nìkan lórí pé ó ní fo. Ara àti òní fo. Ah,
Lọ́ka fàárí ẹ̀ sókè tó bá rí pé nífò. Lọ́ka
Irọ́.
Kàrímọ́ nífò Ọlọ́run.
fàárí ẹ̀ sókè.
Kàrímọ́, ẹ wo gbogbo ojú ẹ̀, òfò ni.
Ìkọ́ ìka mi ti kọ́.
Ẹ wo gbogbo ojú Kàrímọ́, òfò ni.
Ifo yẹn níbi gbogbo wájú irun orí, ibi irun ojú yẹn, ifo yẹn
Kàrímọ́ nífò lójú.
Ìka mo gbé náà sókè.
ifo yẹn ń ṣe mọ́ bí irun orí ẹ̀ báyìí. Ó rí yẹn ni.
Yéè! Ọkùn bí ẹjọ ẹjọ sọ ayẹdẹ ẹjọ tó ìtọ́jú ọkùn bí ẹjọ.
Ó dáa, jẹ́ ìsọ̀kalẹ̀ ire o.
Ah.
Sọ fún Kàrímọ́ she should stop doing live video tí ò bá mọ nǹkan tó fẹ́ sọ. Must she come for Bukky Jesse? Torí pé ó ṣàfẹ́ sọ, ó dẹ̀ máa ṣì sọ everyday. Ẹ bá sọ̀rọ̀ nínú ẹbí yín, ṣé dà pé ẹlẹ́gbọ̀n ẹ̀yin náà.
Ẹbí wo ni? Èwo nínú ẹbí yín bá wò ó? Èwo nínú ẹbí yín? Ẹbí èwo nìyẹn? Ẹ̀dẹ̀ ní sùúrù.
Vẹ̀rọ̀, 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 ṣé àǹtí yẹn, Vẹ̀rọ̀, ṣé àǹtí yẹn, ṣé wọ́n rántí ọ̀rọ̀ tó bá sọ lánàá?
Ah, wọ́n ti ní àǹtí yín yẹn.
Ó mo kú, mo kú.
Veron ò rówó ra cream fáǹtì ẹ̀.
Àǹtí Kàrímọ́, ṣe rí wàhálà tẹ̀dálẹ̀.
Veron ò rówó ra cream fáǹtì ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ah, mo kú o.
Kò rówó ra wig náà, gbogbo ifo lára ẹ̀ lélẹ̀, ibi ìdọ̀tí, ó dọ̀tí burúkú burúkú, kí ní burúkú tó ń sọ̀rọ̀ yẹn.
Irun tẹ́gbọ̀n bẹ irun táàtì
Ó dọ̀tí burúkú.
Àǹtí Princess o, àǹtí
Veron ti ṣe.
Very
Princess,
Veron ti ṣerun.
dirty thing.
àǹtí Princess.
Veron ti ṣerun láti December.
Ẹ wo, in fact, ẹ lè mọ̀ pé bóyá ó ní kankan lọ́wọ́ bó ṣe wà yẹn.
Ó dọ̀tí. Ó dójú táwọn ará Amẹ́ríkà bàjẹ́, ó dọ̀tí burúkú burúkú ni.
Wàláì, very dirty woman being.
Ọ̀bùn.
Princess, ẹ má Princess, ẹ má gbé yẹn wá o, ẹ má gbé yẹn wá o.
Ọlọ́run ló máa bá bẹ́ẹ̀ ṣe máa rí.
Ó ṣòro pápá ìbọn ò lè dá lábẹ́.
Olóòórùn alára ṣíọṣíọ.
Oko Amẹ́ríkà ló ń gbé, oko Amẹ́ríkà ló ń gbé, Rhode Island ló ń gbé o, Rhode Island ló ń gbé.
Àbájọ àbájọ
Tó bá débi táwa ń gbé yìí, wọn bí dákó ṣerú ẹ̀.
Inú inú gbólóńgbé.
Wọ́n nílé alámọ̀ ló ń gbé Kàrímọ́, ilé alámọ̀ lọ́rọ̀ ń gbé.
Inú gbólọ̀bọ̀ ń gbé o, ọ̀bọ pupa ló ń
Ọ̀bùn onídọ̀tí alára ṣíọṣíọ.
Ee, Veron, sorry. Veron máa lọ one week holiday after ilé báyìí.
Máa lọ o, máa lọ wá
Àlọ́ Veron, òun kọ́ bá tiẹ̀.
A máa arrest ẹ̀ tó bá lọ one week, a máa lọ fọlọ́pàá gbé bẹ̀rọ̀ fúnra rẹ̀, a máa gbé.
No, petition kọ sí Veron.
Ó dàbò lọ one week, mo ń padà bọ̀.
Ẹ̀gbọ́n tó lòun, ó ní night duty lòun ṣe Ó ní night duty lòun ṣe, kò fọyín kó tó bọ́ síwájú window ẹ̀ tó máa lè.
Ìkà burúkú. Ẹ wo bóyá rí náà. Ó lóun ra arun kan 300,000, ẹlẹ́nu gbàgà gbàgà, ó dàbí nǹkan burúkú.
Ó tún máa sọ̀rọ̀ náà, ó tún máa sọ̀rọ̀.
Sherry, Uncle B, Uncle B, let's look at it this way.
Àwọn láǹtí ẹ̀ máa fi ń sọ̀rọ̀ Veron, àwọn ló máa fi sọ̀rọ̀.
Uncle B, ẹ jẹ́ ká wò báyìí.
Ọ̀rọ̀ rẹ̀ ò kí ń clear. Ó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ téèyàn jẹ ṣùgbọ́n náà.
Ṣé mọ̀ pé We have 10 rights of medication in a nursing setting. Right patient is important before you give any patient any medication.
Ma, right, five, 10 àbí five, five money.
10 is 10.
Six, six, six ni o, six ni.
Ah, okay.
Go and check
In Australia here, we have five rights.
Ẹ kálẹ̀, ẹjọ́ mo fẹ́, ẹjọ́ mo máa bọ́lẹ̀. Ẹ kálẹ̀, ẹjọ́ mo máa bọ́lẹ̀.
In Ireland here we have
Veron.
Ẹ jẹ́ kí
Prince, ẹ jọ̀ọ́, ẹni sùn, Prince ṣe o.
Veron Ta gold ẹ kó fi ra cream àti
Ẹ ṣe jàre Prince tí yóò ní bàjẹ́. Ibi tó yọ bùdé.
Ṣèbí na your sister Karimo na no be your sister again.
Mo tún wà Prince ń bọ̀ wá gbéjà.
Ibi tó yọ bù olóòórùn.
Òun ló bí Mohbad.
It's not even professional.
Ọ̀bùn alára ṣíọṣíọ.
Ẹ ló bí ẹ̀
It's not even professional kó máa lọ pa bàbá yẹn lọ bí iṣẹ́.
Ẹ ṣèbí na your in-law na no be your in-law.
Wèrè ara ẹ̀, wèrè ara ẹ̀ pé jòsí olóṣì.
Bàbá Liam.
Ìyá ẹ̀ Jùmọ̀kẹ́ ò gbọ́dọ̀ pé jòsí. Ẹlẹ́nu pákápáká.
Ó máa ní làpálàpá. Ó máa ní làpálàpá bó
Ìyá ẹ̀ Jùmọ̀kẹ́ kò gbọ́dọ̀ pé jòsí. Ọ̀bùn alára ṣíọṣíọ.
Ifo gan máa wà ń bẹ̀.
Ah, Princess, Princess, ṣó ṣẹ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Ọlọ́ṣẹ́ lẹ́nu.
Orí ẹ̀ gbalẹ̀ ní àwọn orí sẹ́ẹ̀tì ẹ̀, ó ń pe jòsí.
Ó máa ní làpálàpá.
Kí máa bá bàbá Mohbad jà, ṣé ìyẹn ni kó bá bú bàbá Mohbad? Orí ẹ̀ fọ́ dànù.
Ó máa ní làpálàpá.
Ẹ Princess, Princess,
Ẹ ló bá tí
Very
ẹ má bú àǹtí Kàrímọ́ jù. Ṣé mọ̀ pé ọpọlọ wọn ti kọ́ yẹ̀pẹ̀?
Kó bàjẹ́ fún àǹtí Kàrímọ́, kó bàjẹ́ fún Kàrímọ́, kó bàjẹ́ fún Ọlájùmọ̀kẹ́ ìyá Kàrímọ́.
Bẹ́ẹ̀ ni Veron, bẹ́ẹ̀ ni.
Èwo nínú yín?
Kò time up kankan, kò time up kankan, kò time up kankan, Veron. Kò time up.
No, Veron, Veron,
Tí ẹ bá try ẹ̀.
Tó bá lé wa lọ, àní support ẹ Tó bá ilé lé wa lọ,
Òun náà nágbà ń lé náà. Ṣé bàbá Mohbad bọ́ta?
Irun orí ẹ̀ irun orí ẹ̀ dàbí ọmọdé forí kó yẹ̀pẹ̀.
fún ẹ.
Ṣé bàbá Mohbad bọ́ta lórí show rí?
Tó bá ilé lé wa lọ, àní support ẹ.
Jẹ́ni ọ̀rọ̀ wọn ò lè jọ mí lójú.
Show tí bàbá Mohbad ti lọ, tí bàbá Mohbad ti
Ṣé mo pé Kàrímọ́
Kò sí wàhálà.
ṣépè tó dẹ̀
ọ̀rọ̀ wọn ò lè jọ mí lójú.
Ọmọ òkú jọmọ lọ.
Olóṣì ẹ̀ ó ti ọkọ ẹ̀ ló gbé lọ police station tó lóun lọ report èèyàn kan ní police station.
Àwọn náà ní ẹ̀gbọ́n ọkùnrin ẹyọ kan bóyá tí ìyẹn náà bá ti ṣánkú káwọn náà má béèrè nǹkan tó ṣẹlẹ̀.
Ọkọ ẹ̀ ló gbé lọ police station, kó lọ gbé ọkọ ẹ̀ padà láti police station. Àwọn ẹbí kẹ́bí, àwọn ẹbí ìranù, àwọn ẹbí yamayama.
Princess,
Ẹ wo ẹni tó bá wà ní under comment section yìí, tó bá fẹ́ fẹ́ tó bá fẹ́ fẹ́ bí kó má lọ sẹ́bi bí ẹbí kẹ́bí ẹbí ẹbí òfò ẹbí rádaràda.
Princess, Princess, no, ṣé mọ̀ tí kì bá ṣe wípé ọpọlọ àǹtí Kàrímọ́ ọpọlọ ẹ̀ ó ti kó yẹ̀pẹ̀, wèrè ń gbélé wọn. Ṣé ó yẹ ká kí Kàrímọ́ kó tún wá ba yí àbúrò ẹ̀ jẹ́?
Orí ẹ̀ burú ayé ayé wọn bàjẹ́ náà ni ìkà ni wọ́n, apọkọjẹ ni wọ́n.
Ṣé mọ̀ pé tọ́lọ́ bá máa mú ẹ̀dá? No, Princess, ṣe mọ̀ pé ẹ Princess, ṣe mọ̀ pé wọ́n máa ń sọ kinní kan, wọ́n máa ní tọ́lọ́ bá máa múyàn láyé yìí. Princess, ṣe mọ̀ pé wọ́n máa ń sọ pé tọ́lọ́ bá máa mú ẹ̀dá láyé, àkọ́kọ́ gbà wá lọ́wọ́ ẹ̀.
Wo ọkọ Kàrímọ́ tó bá ní insurance ní Amẹ́ríkà, mo ń bọ̀ ájì àìní sùúrù.
Ìwà ló kọ́kọ́ gbà lọ́wọ́ Kàrímọ́.
Ọkọ Kàrímọ́ tó bá ní insurance ní Amẹ́ríkà, lọ change orúkọ insurance yẹn sórúkọ àwọn ẹbí ẹ.
Irun ẹ̀ dàbí ìgbà tọmọdé forí kó yẹ̀pẹ̀. Bí irun ẹ̀ ṣe rí nìyẹn.
Kàrímọ́ máa pa ẹja ayé ni, wọ́n máa pa insurance mọ́ ẹ lójú.
Ó máa pa, ó máa gba life insurance lórí ẹ̀ ni.
Olè ni wọ́n, apọkọjáyé ni wọ́n.
Ó máa pa, ó máa gba
Princess, wọ́n tiẹ̀ fẹ́
Wọ́n máa
life insurance lórí
Princess, wọ́n fẹ́ kó bá mi lánàá.
pa ẹ́, máa gba insurance lórí ẹ ni. Lọ change owó orúkọ insurance yẹn sórúkọ àwọn family ẹ, apọkọjẹ làwọn eléyìí.
Princess, Princess, wọ́n fẹ́ kó bá mi lánàá nígbà tá a máa kọ script, wọ́n ní kémi lọ ṣe Kàrímọ́.
Kò tiẹ̀ gbọ́dọ̀ jẹ́rú ẹbí mi ló fẹ́ kó máa bọ̀ ní Tógò. Á ti mọ bó ṣe ń lọ.
Kàrímọ́ tẹ́nu ẹ̀ máa ń yọ̀.
Ìrankíran, ìran òfò.
Olóòórùn ẹlẹ́nu rírùn.
Irú bí Mohbad ṣe kú yẹn, Wùnmí
Ẹlẹ́nu yíyọ̀.
Ọmọ òṣì.
máa ti kú tẹ̀lé.
Kò mọ bí tó ti ń ra mọ́, kò mọ bí tó ti ń ra mouthwash ni, kò ṣẹ̀bi ẹ̀.
Tí wọ́n bá bí ẹrẹ Kàrímọ́, ìwọ ọdún tó bá ti bí ẹrẹ, orí ẹ̀ máa pé wá.
Kò ń pa wọ́n ẹ̀ ní kò ń ṣe pé bóyá pé ẹnu ẹ̀ ń dédé yọ̀ bẹ́ẹ̀ yẹn.
Olòṣì onírànà. Àwọn àwọn tó bá ti forí jágbó wọlé òyìnbó yẹn, òṣì náà máa máa ṣe.
Ó kàn máa brush lásán ni, kò kí ń fa wọ́n, kò try àti sọ pé kóun ṣe.
Ọ̀dẹ̀ olóhùn ìyá ẹ̀ nọ́bísí Amẹ́ríkà àbí bàbá ẹ̀ nọ́bísí Amẹ́ríkà, ọ̀dẹ̀ burúkú.
Obìnrin ni Òun ló jẹ́ kí tọ́ má máa dá lẹ́nu ẹ̀. Kò ń fa ahọ́n ẹ̀ ní, ó kàn máa ra fún níwọ̀nba.
Ẹlẹ́nu ẹlẹ́nu yíyọ̀, ọlọ́pọlọ dọ̀tí.
Lóhùn citizen ọ̀jẹ̀
Ọlọ́kọ lọ́dọ̀ balẹ̀ olórí ibú.
òpònú
Ẹ má kúkú bu ẹbí ẹ náà kọ ẹ ṣe olówó lẹ́nu ẹ̀ ṣóun náà ni.
Tọ́ bá ti bí Kàrímọ́ rí ẹni ọlá Badmus tí máa ní kó bá mi jáde fún ẹni ọlá Badmus.
Ìwọ continue bọ́ pátá fún bàbá Mohbad wo wàá kó sóní tó bá yá kò ní dáa fún ẹ.
Tí kì bá tí kì bá tí kì Princess Princess tí kì bá ṣe pọ́pọ́ ẹ̀ tí kì bá ṣe pọ́pọ́ lẹ̀ kó yẹ pé ọpọlọ ẹ̀
Ọlọ́run yọ ẹ pé mi ò ní Ọlọ́run yọ ẹ pé mo ti dé níbi tí kò mo ti dé níbi tí kò mo ń bọ̀. Ọlọ́run yọ ẹ pé mo ti dé níbi tí kò ìsinmi lálẹ́. Mo fẹ́ fi lion spell Kàrímọ́ fún ẹ ní kò ní dáa fún ẹ. Òfo ló máa ṣe òní kúre.
Tí kì bá ṣe pọ́pọ́ Kàrímọ́ dọ̀tí.
Ẹ má tí
Máa fi lion máa fi spell Kàrímọ́ fún ẹ kò ní dáa fún ẹ.
Ọ̀la ní comment section.
Iṣẹ́
Òkìkí làwọn ní comment section kẹ má pa comment section máa lójú o.
Ẹ má pa àwa la ní comment section.
Orí ò pé.
Veron, jẹ́ ká ní jẹ́ ká ní
Òun ló
Veron Veron ṣé àwọn lọ́ọ̀sì àti Kàrímọ́ kọ́ ni
fun now, kí ló ṣẹlẹ̀ gangan? Jẹ́ ká ní fun now.
Ẹ̀hẹ́n, ẹ filẹ̀ báyìí yẹn ká máa lọ bẹ́ẹ̀ ká máa fàájà ní comment section.
Má halẹ̀ mọ́ Káyọ̀dé wa now.
Ọmọ òṣì ọmọ ọ̀rá.
Bẹ̀rọ̀ àná yẹn dùn mọ́ yín nígbà tó náà máa fún yín lóbìnrin èmi àwọn fẹ́ pàtẹ́ bá lọ pa pẹ́rẹ́ àwọn obìnrin máa fìdí hàn yín. A máa ṣídìí fún yín ni.
Méjìlá la ní a sì ní 20 minutes jẹ́ ká bu. Òun ó ń bú bàbá Mohbad ó ń pe Kàrímọ́ ń pe Jòsí Kàrímọ́ ọmọ bóyá ọmọ 40 years
Wọ́n máa fún alẹ́ extra
Ẹlẹ́nu yíyọ̀ Princess ẹlẹ́nu yíyọ̀ ẹlẹ́nu yíyọ̀.
ó ń pe Jòsí. Ọ̀dẹ̀ ó ń pe Jòsí bàbá 57 wèrè ń pe Jòsí.
Princess sì lè 40 bó ló ti fẹ́ rí 40. Mélòó gan nìyá wọn? Mélòó ni ìyá wọn? Ìyá wọn gan ti 55.
Olóṣì ọmọ ọdún mélòó ni Jùmọ̀kẹ́ ó ń pe Jòsí.
Jùmọ̀kẹ́ gan 55 náà
Tí kì bá ṣe tí kì bá ṣe pé wèrè ń gbélé wọn princess ẹ imagine.
Orí ẹ̀ burú Orí ẹ̀ gbalẹ̀.
Jẹ́jẹ́ ni wàhálà jókòó ó tún lọ bá ní àbúrò ẹ̀ jẹ́ ó tún lọ ní infection ak Wùmí infection ak Wùmí infection ẹ imagine Àwọn olóòórùn.
Ẹ lè imagine àwọn ẹbí kẹ́bí. Àwọn ẹbí onídọ̀tí. Wèrè lòun ta pọ̀ mọ́ èló náà ta pọ̀ mọ́ kò ní dá fún ẹ ó fẹ́ rẹ pọ̀ mọ́ $1,000 ní èpè pa ẹ́.
Òun ló ń prescribe medication.
Ó ti fẹ́ kú ni pọ̀mọ́ $1,000 princess princess kí ló tẹ pọ́n lébẹ̀ yẹn $1,000 pọ̀ mọ́ ó fẹ́ kú ni.
Òun ló ń prescribe medication.
Orí ò pé.
International commercial ẹ̀gbọ́n Veron
Olóṣì.
Ó ní ọtí ní Karimo.
one and only.
It just shows how dirty how dirty she is.
Ó láti máa sọ pé ó láti máa sọ pé I'm not fluent I'm not fluently in English princess I'm not fluently in English.
Ilé tó ti wá ilé ìdọ̀tí ni family ìdọ̀tí ni reflection ìyá Wùmí
Ṣé ẹ̀ nọ́mbà ẹ̀ sọ?
Ah, Uncle B,
òun ló
Ọ̀dẹ̀
Uncle B òyìnbó tẹ gbọ́ yẹn ẹ jẹ́ kí kọfí sọ òyìnbó yẹn ẹ jẹ́ kí kọfí sọ òyìnbó tẹ sọ yẹn kọfí ni àǹtí kọfí ni kẹyẹ kó sọ òyìnbó tẹ gbọ́ yẹn.
Ó ń gbé ní ìlú tí English jẹ́ first language wọn wèrè ní English ò kì í ṣe language o ó ní wọn kì í sọ English níbi iṣẹ́ ọ̀dẹ̀.
Karimo àti Wùmí.
Eh, of course, of course.
Ọ̀dẹ̀ òpònú.
Yeah, they're from very, very dirty background, very dirty home.
Wèrè lòun
Ṣé bẹ́ẹ̀ rí ìyá náà bóyá sojú? Ṣé bẹ́ẹ̀ rí ìyá náà bóyá sojú?
Words out of her mouth.
Eh.
Ẹ check àdúgbò tó ń gbé lórí Google.
Ẹni bó ṣe rí ni you are presentable.
Rhode Island is a very local
In fact,
Ìyá
environment in America.
Tẹ́ ń gbọ́ wèrè ṣọ́ra yí ẹ lóde olórí burúkú aláyé ta ṣó ti gbọ́ wọn nínú igbó ló ń gbé wọn nínú igbó ní ìgbẹ́
Ẹni tí
Princess kí o.
ló ń gbé wèrè.
Princess kí o, princess kí o.
She's not important. She's not relevant.
Ìwọ mú bàbá Mohbad yẹ pé pa ẹ́ kú dànù. Ṣé ní wàá
Ọmọ àlè.
Bàbá Mohbad tó kú ló jẹ́ kí èmi sọ
No, Princess, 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 ẹ má jẹ́ ká bá fàájì náà, ẹ má jẹ́ ká bá fàájì náà, ẹ jẹ́ kó gbé bàbá wọn bọ́ síta náà.
Ojú ẹ̀ máa fọ́ ni.
Ṣọ́ gbé bàbá wọn bọ́ síta ni àwọn olóòórùn.
Wọ́n ní ìyá wọn ti pa bàbá ó ti pa orí bàbá wọn mọ́lẹ̀. Ìyá wọn ti pa orí bàbá wọn mọ́lẹ̀ wọn ò lè jáde.
Àwọn ọmọ àlè.
Wọn ò lè jáde.
Àwọn ọmọ àlè.
Ní ẹran bí ẹ. Olóṣì. Bọ́sì ká wọ́n bá bàbá Mohbad kò ní dá fún ẹ.
Èmi Èmi kì í fẹ́ kí wọ́n máa bú bàbá Mohbad láyé mi.
Ó ṣì èrè ọmọ òṣì.
Mi kì í fẹ́ kí wọ́n máa bú bàbá Mohbad.
Ọmọ òṣì.
Bàbá oníbàbá èèyàn tó ọmọ ẹ̀ for good 15 years kò rẹ́ anybody. Ó lọ gba owó lápò fi rán ọmọ ní school. Ọmọ tó sọ fún bàbá òun sọ́ọ̀rì. Ìwọ wèrè kan wá bọ́ síta. Ó wá ṣí ẹnu sókè bí ẹnu bí ẹnu ikán ọmọ àlè.
Tó bá bí ẹ ìwọ wá sí Nàìjíríà.
Ẹ má blame Àjíà.
Tó bá yẹ pé bàbá ẹ àtìlẹ́ ẹ ló bí ẹ ìwọ máa bọ̀ ní Nàìjíríà.
Ẹ má blame
Má bọ̀ má bọ̀.
Ọmọ àlè. Àbúrò ẹ̀ náà òun á máa sọ̀rọ̀ bí ẹni tó kó ṣubú gbóná sẹ́nu wòròwòrò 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 wòròwòrò.
Ẹ mọ̀ pé àbúrò ẹ̀ fagbó yóò ní kò ń ṣòun náà.
Ẹni tí Karimo kọ́ la ẹnu trust ló kún gbogbo ahọ́n ẹ̀ trust ló kún gbogbo ẹnu ẹ̀ ẹni kò la ẹnu.
People dey para. Ọmọ òṣì.
Ẹ awító oníwọ̀ nurse.
Ọmọ aláyé
Kún gbogbo ẹnu ọkùnrin yẹn ni.
Kò ń ṣe nọ́ọ̀sì o, kò ń ṣe nọ́ọ̀sì o.
Àwọn ọmọ àlè méjì.
Èyí ṣé ìyẹn ṣé uniform ṣé ìyẹn uniform nọ́ọ̀sì ìyẹn wọ yẹn ìyẹn nọ́ọ̀sì.
Ẹ
Certified nursing assistant ni kò ṣe
kò tiẹ̀ tún kí ṣe quack gan, kò tiẹ̀ tún kí ṣe quack gan.
Eléyà ní pin a máa ṣòṣì lórí social media.
Ẹ mọ àwọn tí
Ó fẹ́ kọ́ gba píìnì ọwọ́
princess, ẹ mọ àwọn tí jẹ́ pé wọ́n máa ń wẹ̀ fún patient láràárọ̀ ni.
Auxiliary ni wọ́n, auxiliary náà pè wọ́n, auxiliary náà pè wọ́n.
Àwọn kí lorúkọ ẹ̀ ni àwọn age care.
Certified nursing assistant, yeah.
Uncle B, àwọn age care ni age care, àwọn tó ń tọ́jú arúgbó tó máa ń wẹ̀ age care ni AIN AIN.
Nọ́ọ̀sì.
Tẹ́ bá dẹ̀ wo ìlú tó ń gbé, Rhode Island ló ń gbé, seven
Ìyẹn ò ṣe nurse náà.
Ṣé ń gbọ́, ṣé ń gbọ́ dẹ̀?
$9 per hour ló ń gbà ń bẹ̀ yẹn.
Ṣé ń gbọ́ pònú ayírádà?
$9 per hour ló ń gbà. So ó máa ní láti ṣiṣẹ́, ó máa ní láti ṣiṣẹ́ 20 hours kí káyẹ̀ tó dáa ní kò ń ṣe.
Ọmọ àlè.
Ṣé ti gbọ́ ọ̀dẹ̀ òpònú ọmọ ìjọba ẹ̀ tí wà bí àyà. Àwọn
Ọmọ àlè ni
ọ̀dẹ̀ burúkú òpònú.
ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè Jẹ̀bú.
Irú yẹn náà ń bú bàbá
Ẹ lè imagine, ẹ lè imagine.
Àwọn ọmọ tí wọ́n bí gan ológo tó Mohbad tí ìbá ṣe kú tó mẹ́ja ká
Ọ̀dẹ̀ ni bàbá ẹ̀dá kọ́ gbé bàbá wọn jáde, ìyá wọn ti fọ́ bàbá wọn bá parọ́.
Ọmọ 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 àlè, ọmọ àlè Jẹ̀bú. Princess ẹ̀ kí ni tó bá sọ̀rọ̀ ni etí ẹ máa ń ṣí báyìí ni.
Okay.
Ọmọ
Padà wá
Sọ wípé
náà bàbá ní bàbá ọmọ ológun bàbá ọmọ ológun wá
Ẹ jọ̀ọ́ gbogbo ilé, ẹ dákun, ẹ jẹ́ kí
Ẹ wá fẹ́ lọ́wọ́ Veron.
búlì ẹ̀ silent. Àwọn olórí burúkú gbogbo.
Ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ jẹ́ kí
Veron, where is their father? Veron said their father is Veron, where is Baba
Kàrímọ́ lè sọ̀rọ̀ síbẹ̀ yẹn.
Àwọn ò ní bàbá ọlọ́wọ́ tẹ̀lé.
Ṣé mọ̀ pé àǹtí Kàrímọ́ lè sọ̀rọ̀ síbẹ̀ yẹn?
Ẹ ẹjọ́ máa no princess àǹtí àǹtí Veron Kàrímọ́, ẹjọ́ máa àǹtí lọ bẹ́ẹ̀ náà, ẹjọ́ máa àǹtí lọ, ẹjọ́ máa àǹtí lọ.
Má dírẹ́sì ilé ẹ̀ síta. Má dírẹ́sì ilé ẹ̀ síta lọ́wọ́ yà Má dírẹ́sì ẹ̀ wá.
Veron.
Má dírẹ́sì àti ẹ̀ wá.
Veron, ṣèbí àǹtí ẹ ló pè é, kí ló tó fún nígbà tí reset?
Òpònú ayírádà ni. Ó bọ́ síta, ó bàbá oníbàbà.
Why tó fún nígbà tí reset?
Àǹtí Kàrímọ́ lè sọ̀rọ̀
Kò ní
Ẹjọ́ máa Veron Veron, ẹjọ́ máa àǹtí lọ bẹ́ẹ̀ náà ni, ẹjọ́ máa àǹtí lọ.
Nígbà ló mọ nígbà tí reset. Tó lè mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tóun sọ, òun kàn fi ń manipulate àbúrò òun ni.
Veron does not Veron, no, Veron is too clean for that family.
No, kò help family wọn o.
He's too clean for that family.
Wọ́n tó wọ́n máa fi kọ́ ní spẹ́ẹ̀lì Kàrímọ́ fún ẹ, ìwọ òpònú, òpònú ayírádà yìí, ọ̀dẹ̀.
Ó ń fún wọn ni.
Princess, ó tiẹ̀ tún ti kó bá àbúrò ẹ̀, ó tiẹ̀ tún ti kó bá àbúrò ẹ̀ àti ó ní infection ni wọ́n family wọn. Ó ní infection ni wọ́n family wọn, AK infection, ó tún ti kó bá wọn, ó tún ti kó bá family wọn.
Wọ́n máa jẹ bẹ́ẹ̀, yàrá sí yàrá, ilé sí ilé, yàrá sí yàrá.
No, like seriously, ọ̀rọ̀ mẹ́ta tẹ̀lé ọ̀rọ̀ mẹ́ta tó ti sọ yìí kò ṣe pé àbúrò rẹ̀ o.
Ó Ó ń lọ tá ẹ̀jẹ̀
Wà láìtàláì, ó kàn mọ̀ọ́mọ̀ pé òun fẹ́ wá gbẹ̀san lára àbúrò òun ni. It's not that ó really love àbúrò ẹ̀.
Yomi Fabiyi tún advice ẹ̀, ìyẹn tún advice ẹ̀, ó tún sọ̀rọ̀ sáwọn èèyàn, àwọn òpònú ọmọ aláìní.
Yomi máa jáde Yomi máa jáde fún ẹ, má wọlé.
Veron, lẹ́yìn kẹ́ ẹ dákẹ́ jẹ́jẹ́ kẹ́ máa wò bẹ́ẹ̀, lẹ́yìn kẹ́ ẹ dákẹ́ jẹ́jẹ́ kẹ́ máa wò bẹ́ẹ̀ ṣé ń wò yẹn.
Yomi gan mèsì ọ̀rọ̀.
Ẹ̀hẹ́n.
Yes, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, ó better. Ó dà bẹ́ẹ̀.
Yomi gan mèsì ọ̀rọ̀. Yomi máa
Ọjọ́ tó bá ti rí
No now,
Yomi máa
ọmọ yìí, ẹ̀yà máa bá fún sọ pé àwọn ọmọ
that is totally nonsense. Ó sọ pé ẹ ṣọ́ máa lè ò ní gbọ́, kò ní right àti gbé nílùú. Tó ẹ ti mọ̀ pé ọmọ àlè ni, kí lẹ wá ń fight fún?
Ó lóun fẹ́ fáìlì Ọ̀dẹ̀, òpònú.
Torí pé ó ti rọ́kọ sísà mi, torí pé ó ti rọ́kọ tiẹ̀ mú náà ni ó yẹ kí yẹn náà lọ ṣe DNA fáwọn ọmọ tiẹ̀.
Ṣé bá ṣe ń file fún yẹn, ṣé bá ṣe ń file fún yẹn nìyẹn, ó fẹ́ file fún over age lódò.
Ó sọ pé òun
Nonsense kọ́ nìyẹn.
Àwọn wo ló ń sọ̀rọ̀ lórí social media?
Ìgbà tí mo tiẹ̀ gbọ́ pé wọ́n ló lọ sẹ́ńbàṣì yẹn, mo ti mọ̀ pé wọ́n ní fún visa yẹn.
Wọn ò lè fún brother mi, báwo náà máa fún uncle B?
Ó ṣì
Ta ló máa fún ní visa? Bàbá Mohbad, orí ẹ pé bàbá Mohbad ó ti jáde tán báyìí. Mo like ẹ bó tiẹ̀ ṣe pé sáàmù náà ló ń kà, orí ẹ ti pé bàjẹ́. Mohbad ń jà, bàbá Mohbad náà ń jà ni. Ṣé mọ̀ pé wọ́n sọ pé tẹ́ Ọlọ́run bá máa kọ́kọ́ gba ìwà lọ́wọ́, tó Ọlọ́run bá máa mú yàn, ó máa kọ́kọ́ gba ìwà, ó kọ́kọ́ gbà wà lọ́wọ́ gbogbo ẹbí wọn náà. Wùmí sì ṣe, Kàrímọ́ sì ṣe.
Wo kọ́ ṣe mistake kí Wùnmí kó fi orí olórí kó fi lọ sí Amẹ́ríkà, wà á rí pé àwọn ayé máa wá yín débẹ̀, kò ní dá fún gbogbo Àwọn wọ́n máa wá yín débẹ̀.
Kò tiẹ̀ possible. Not this Orí olórí.
Good boy, Veron is a good boy. Veron rọra di ẹnu ẹ̀dá ní báyìí, ó ń wò ní. Very good boy, very good boy, very good boy.
Ó lè gba UK wọ Dublin o, but Amẹ́ríkà yìí.
Kò ní dá fún
Wọ́n máa mú jáde láti náà ni, uncle B, wọ́n máa mú jáde láti ni.
Uncle B, UK ti kúrò
Bó ṣe wà yẹn, all over the world ni.
Tó bá tẹ sọ́ọ̀lì yìí, ó máa laná ni àti dá dúró UK ò sí Europe mọ́.
Ó lè gba gba Belfast wọlé.
Ó máa laná
Ó lè gba Belfast wọlé lọ sí Dublin kó lọ bá kó lọ bá ṣèyí
Ọ̀ tí ojú rẹ̀ mọ̀ bó ṣe wà yẹn, burúkú ni.
Ó máa laná ni.
Kó lọ bá ṣèyí ẹ̀ ń bẹ̀.
UK ti kúrò lọ́dà EU.
UK
Ọmọ àlè.
Like seriously.
Ìyẹn sábọ̀dù tó wà ní Dublin gan máa tó àṣírí ẹ̀ kó
Veron, sorry o,
Ó máa laná lẹ́sẹ̀kẹsẹ̀ ni, kò ní dá fún ìkà, ìkà, òpònú, òpònú ayírádà.
Kò ní lè wọ
Afọ́fúngbẹ̀mù olóorun.
Sorry.
Sísà mi, ẹ ṣé jàre, ó tọ́ ni tó bá gbádùn ẹ̀ ọ́ Dublin máa pè é sábọ̀dì ni, yẹ sábọ̀dì ló máa wọ́ díẹ̀.
Laná ni.
Veron
Dublin làwọn
Tó ló ń bọ̀ kò ní ra gbá fún.
wà òkè.
ìyá ẹ̀.
Veron wà òkè o tó gbọ́.
Kàrímọ́ tó jẹ́ àǹtí ẹ̀, wọn bí yàrá ya fọ́fadà ẹ̀dá kódé Dublin wá ń bíbẹ̀ àbó ń sínwín.
Gbogbo ẹbí wọn ọmọ ọ̀dọ̀ náà ń ṣe fún báwa ọ̀dẹ̀ òpònú.
Kò ní fẹ́ dánwò ní Dublin.
Wọn bí grandfather yàrá
Kò ní fẹ́ dánwò ní Dublin.
Princess.
Jẹ́rí.
Princess.
Uncle B, mo ń gbọ́ yín jàre.
Bàtà tó kó sétí yẹn gan, ó ṣe gold, ó dà pé costume ni.
Òpònú ní kẹ́ẹ̀mẹ́ ọkọ̀ fọ́ọ̀mù ni.
Costume ló kó sétí.
Wèrè ń compete pẹ̀lú Bukky Jesse ni.
Panda ni Uncle B, panda ló kó sọ́rùn.
Ó ń compete pẹ̀lú Bukky Jesse ni, ọ̀dẹ̀ òpònú ayírádà ọ̀dẹ̀.
Àwọn tó mọ gold mọ gold, panda ni. Ẹ̀rí bó ṣe wọlé tí ebi rí mọ́kàn sílẹ̀ Dangote, panda ni.
Jẹ́ kó sílé ẹ. Olóṣì.
Ẹ bó ti dàbí rí ọkọ̀ létí ẹ̀ ní pàǹdà ló kó sọ́rùn.
Àwọn pàǹdà tó bá lọ mú ní Èkó under bridge wọ́n ti lọ bá mú pàǹdà.
Veron, Calm down.
Wọ́n bá select ẹ̀ ní
Àwọn ọmọ inú igbó.
Wọ́n bá sẹ́ẹ̀dì
pé
Torí ẹ̀rọ ẹgbẹ́ jogún lé Mohbad.
Gbogbo
Wọn ò ní lédè sí Nàìjíríà.
Veron,
Ẹgbẹ́ jogún lé Mohbad.
Family yẹn mọ kú tó pa Mohbad.
Àwọn
Èló ló ń ta pọ̀mọ́ tó ta
Just dey zip your
Gbogbo wọn mọ kú tó pa Mohbad. Gbogbo àwọn family
international pọ̀mọ́ tẹ́lẹ̀.
Tàbí
Adébánjọ burúkú yẹn wọ́n ọmọ yẹn.
Ṣáà máa sọ wọ́n ti ẹ̀fẹ̀ yìí báyìí.
Ibi tó bá wà.
Ìgbà tí Bukky Jesse ń pè ní ara ẹ̀ṣẹ̀ sí, ó ń ṣẹ̀ sí àwọn
Mohbad ni wàá máa
Ó wá ń ka lára.
ó wá ń ka lára, ó wà wò pé kóun jáde fún Bukky Jesse.
Jàtijàti yìí.
Ìyálà jẹ́ òní dúró jẹ tán. Aṣọ náà máa ń wọ̀ léde.
Kàrímọ́ wò wàá máa rí
Wú bàbá Mohbad again, èpè máa pa ẹ́ ni. Wàá sọ nǹkan tó wàá sọ nǹkan tó ṣe fún ẹ.
Ẹbí kẹ́bí ẹbí Ẹ̀yin ọkùnrin tẹ̀ wọ́n máa Ọlọ́run ní jẹ́ kẹ́ rógun ìyàwó bíi ti Wùnmí o, bí tẹ̀bí Wùnmí, ẹbí kẹ́bí ẹbí òfò. Àwọn ọ̀ràn kírun.
Àwọn aláyé ta.
Ọmọ àlè ó lọ kóróró sọ́rùn, ó lóun wọ góòlù, ó bá lọ wòróró.
Ọdẹ ni.
Èwo ló yín lọ sọ pé ẹbí kẹ́bí ẹbí òkú bẹ́ẹ̀?
Ṣé àǹtí gold nìyẹn?
Ṣé ìmúra nìyẹn?
Àmọ́
Àwa la sọ bẹ́ẹ̀, ta ló ń béèrè question yẹn? Àwa la sọ bẹ́ẹ̀.
Ẹbí kẹ́bí ẹbí òfò, ẹbí ìyà, ẹbí onídọ̀tí, ẹbí
Àwa la sọ bẹ́ẹ̀.
Ẹbí rádaràda, ẹbí apọkọjáyé,
olóòórùn, alábẹ́rú.
Ẹbí onípọ̀.
wàhálà ìtàláì.
Kéwúlé àwa la sọ pé ẹbí kẹ́bí ẹbí òfò, àwa la sọ bẹ́ẹ̀.
Kò gbọ́dọ̀ jẹ́ ìlú mi ló wá fẹ́. Tó bá jẹ́ Tógò ló wá fẹ́ ni ó máa ti mọ̀, yálà jẹ́ máa ti jẹ́ tán. Bí Mohbad ṣe kú yẹn, Wùnmí á ti kú tẹ̀lé.
Àwọn tó wọ́n ti rẹ̀kẹ̀ Àwọn tó tọ́nu wọn rẹ̀kẹ̀ Wùnmí àti Kàrímọ́ gan sọ kó má tẹ̀
Àwọn tó ń bẹ̀rẹ̀ pọ̀mọ́.
Wà jẹ́ bí mi ló wá fẹ́ o.
Ó tẹ gbọ́dọ̀
Ọmọ burúkú
Yálà jẹ́ òní dúró jẹ́ tán, yálà ìyá ẹ̀ bàbá alákùbà bẹ́ẹ̀ gan òní dúró jẹ́ tán.
Àwọn tó wà lókè mo ò tí ì jẹ wọ́n tán. Ẹ̀yin tó wá
Ẹ bá play máìkì, wọ́n máa ń jẹ́ sábà
Irú wàhálà irú bí Wùnmí ṣe wà yẹn, bí Mohbad ṣe kú yẹn, tó bá yẹ pé Tógò ni, tó bá yẹ pé Tógò ni tí Mohbad ṣe kú, Wùnmí gangan mẹ́ta wọn bá wà ní ìbọn pa Mohbad Wùnmí ló pa ní ọ̀dọ̀
Ó ti kámẹ́rà lára. Ó ti ká lára. Ká lára.
Rwanda ló yẹ kí Wùnmí gbọ́mọ ẹ lọ gbà asylum. Ó lọ Rwanda.
Kàrímọ́, Kàrímọ́, tí wọ́n bá bí ìyá ẹ̀, tó bá bí ìyá ẹ̀ rè, tí wọ́n bá bí ìpọ̀nì pọ́pọ́ pọ́n, ìpọ̀nì pọ́pọ́ pọ́n bàbá ẹ̀ rè, Kàrímọ́.
DNA test wá dogun.
Dárúkọ Naira Marley àti Sọ̀rọ̀ Fáṣọlá.
Uncle B, Uncle B, Rwanda báwo? Tó bá lọ Libya gan, wọ́n máa lé jáde Libya. Uncle B, wọ́n máa lé jáde Libya.
Ẹ máa laná ni.
Kàrímọ́ ò ní lè dárúkọ Naira Marley ẹ fẹ́
Dárúkọ Naira Marley bẹ̀rẹ̀.
Ẹ fẹ́ kó kú ni.
Ẹ̀yin òpònú.
Kò lè dárúkọ Naira Marley débi tó fẹ́ dárúkọ Sam Larry.
Láyé ẹ̀ kò ní ṣerú eléyìí mọ́.
Wọ́n fẹ́ gbé dì ní.
Láyé ẹ̀ kò ní ṣerú ẹ̀ mọ́.
Sẹ́yìn náà rí ọba Gucci ṣóun náà bọ́ta wá sọ fẹ́.
Ọba ò lè sọ̀rọ̀.
Mi ò lè sọ̀rọ̀.
Ṣé húkọ̀pù ló ṣe?
Bóyá ẹ̀ gan ló kó infection fún
Ọba ò lè onídòkúdù, ọba rádaràda olóko
Bóyá ẹ̀ ló kó infection fún
Ẹ̀yin alábàṣà òsì. Abẹ́ kúìtì náà ti máa ń rí wọn.
Àwọn olòṣì
Àwọn ọba adójútì ni. Àwọn ọba rádaràda ńlẹ̀ Yorùbá, ọba òfò.
Ẹ dákun torí Ọlọ́run.
Tó ń dọ̀yọ̀ ọmọ yàrá
Yorùbá gan
Tó bá jẹ́ pé tó bá jẹ́ pé kó Mohbad nìkan ló wọ̀ sí ẹ̀kọ́ ẹ̀kọ́ ní infection.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká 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 máa sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A gbọ́ ara wa yé mọ́, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ one by one.
Wọ́n ti bà royal lineage jẹ́.
Kàrímọ́ òun ló kàn subject
Ẹ jọ̀ọ́, ẹni tó bá ti ń sọ̀rọ̀ káwa
Tó bá jẹ́ pé
àbúrò ẹ̀ sí
tó kù mute.
Mohbad nìkan ló bá Wùnmí sùn, kò yẹ kó ní
bully wàláì.
Kóníkálùkù
infection rárá.
Ó kàn subject Wùnmí sí bully ni ọmọ olórí
máa sọ nǹkan tó wà mind ẹ̀.
Ẹ jẹ́ kó kú bí ẹ jẹ́ kó kú bí òye
burúkú ọmọ Kàrímọ́ onífolójú
10 minutes more, 10 minutes more.
sọ̀rọ̀. Ẹ náà ọkùn bí ẹ sáré sọ̀rọ̀.
Kò jọ bẹ̀rẹ̀, kò jọ bẹ̀rẹ̀, kò jọ, ẹ má gbé yẹn wá, kò jọ bẹ̀rẹ̀, kò jọ, kò jọ.
Àwa la ní 12 o. Àwa la ní 12 o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Veron, Veron.
No, no. Agreement is agreement.
Please, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
10 minutes more.
Ìwọ ló waste, ìwọ ló waste time wa, Veron.
No, Veron now. We no see, we no see.
Ìwọ ló waste time wa lónìí o, extra time. Ìwọ ló waste time wa, Veron.
Orí pé àwọn èèyàn ń bínú, orí pé àwọn èèyàn ń bínú tán, orí pé wọ́n ń bínú tán.
Extra time dé o.
Tó bá jẹ́ pé Mohbad nìkan ṣoṣo, okó kan òbò kan ni, kò yẹ kí Wùmí ní infection.
Definitely.
Ajé.
So for the fact pé
Thank you.
Yes.
Kàrímọ́ onípọ̀nmọ́ tó ń gbé ní Rhode Island onípàǹpà létí ti confirm pé infection yẹn, a máa ṣe DNA test, a máa ṣe infection test.
Àwọn kan tó máa bẹ
Ó parí.
Kí ló tó kí fẹ́ kí n máa sọ̀rọ̀ báyìí torí Ọlọ́run, kí ló ń bẹ̀rẹ̀ Take it easy, man.
Veron, kí ló dé?
Veron no dey calm down. No, Veron tí mo fẹ́ fẹ́
Obìnrin tó bá ń
Eh?
wà tí òun onífolójú ni.
ṣe ilé sílé ọ̀dẹ̀dẹ̀ sí ọ̀dẹ̀dẹ̀.
Ìgbà tó dẹ̀ ní kí Veron ta láyọ̀nù ẹyọ kan káàntì ẹ̀ fi ra cream àti wig.
Yes, ma'am.
Veron ò fẹ́ ta láyọ̀nù ẹyọ kan, kí ló ṣẹlẹ̀ gangan?
Ó fi style béèrè ó fi style béèrè láyọ̀ lọ́wọ́ Veron ni. Ó fẹ́ change wig orí ẹ̀ 3 months ago ló ti lo wig yẹn.
Veron sáà ní wallet mi.
Veron ẹ Veron dẹ̀ fún àǹtí ẹ̀ ní láyọ̀nù ẹyọ kan. Á fi ra cream.
Veron.
Veron gan lè bọ gbogbo ẹbí Adébánjọ pátápátá.
Veron.
Veron báyìí torí Ọlọ́run tó ráyé báyìí nísìnyí.
Àpá nídìí àǹtí Kàrímọ́ onífolójú.
Veron. Nǹkan tí mo dẹ̀ fẹ́ kí Veron kó fún ní ìgbà tí tó bá fún ní the 40 reset lórí ẹ̀, ó máa set.
Sọ pé Caro White ló fi ń ra ó sọ pé lórí comment section pé Caro White ló fi ń ra.
Caro White gan
Because kí ló ń bí wọ́n léèrè?
Karimo ní the 40
DNA test.
Èyí tó bá lò kó máa gbé fún King White, wọ́n jọ ń lọ wọ́n jọ ń
Ó wá di pé ṣé bàbá Mohbad kọ́ ló ṣe fáwọn kan? Who does that?
Èpè ní èpè lọ́rọ̀ ẹ̀ gbà.
Èpè.
Ok, Karimo yìí,
Àǹtí
Èèyàn tó wá máa bú bàbá Mohbad bó ṣe lose ọmọ tó à ayé gbogbo wọn máa làgbà ni.
ẹ máa gbọ́ o. Karimo yìí náà ló sọ pé kébé ẹ ti pè lọ́mọ ọba. Ok, a ti gbà á gbà pé ọmọ àlè ni. Ṣé ọmọ àlè ò ní right àti gbé nílùú ni? Ṣé statement yẹn gan ó ṣe ẹni tó bá tó fẹ́ wà ní ẹ̀yìn tó fẹ́ wà lẹ́yìn bàbá yẹn, ṣó yẹ kó sọrú ọ̀rọ̀ yẹn jáde pé
Ẹ kí bàbá ẹ gbà náà, kí bàbá ẹ dẹ̀ gbà náà. Ọmọ bá ń gbèlú, kí bàbá ẹ gbà, kí bàbá ẹ gbà.
Kò sáì tí kú Gúúsì sì wà láyé Gúúsì gba ọmọ ẹ̀ náà.
tó yẹ kó sọrú ọ̀rọ̀ yẹn jáde pé ah, àyà ti gbà pọ̀ ọmọ àlè ni, ṣé ọmọ àlè ò ní right àti gbé nílùú? Ó dẹ̀ sọ pé òun support àbúrò òun. The lady is very daft.
Ẹ definitely Àǹtí Kàrímọ́ onípo lójú náà, ọmọ àlè ló wà lọ́wọ́
Òpònú ni. Òpònú ayírádà.
Ok, ẹ jẹ́ ká máa bá wọn fi àǹtí Kàrímọ́ sí kọ́ lè mọ̀ páwọn pọ́n àwọn lé.
wọn lọ́ ṣe ń ṣépè
Ó bàjẹ́ fún àǹtí Kàrímọ́.
Ó tún wá bọ́ sí live mi.
International
Ó wá sọ pé ṣé ọmọ iye infection tàbí kí ló ti pè ná, infection tí àbúrò ẹ̀ ti rí látara ta ni?
Ẹ lè
Ìka alábẹ́rẹ́ Alábẹ́rẹ́ kú ìka.
Ṣé látara ọba ni? Àbára Sam Larry àbí nínú Malians record àbí ẹni tó nínú bí tẹ́gbẹ́ ń gbé
Àánú ọkọ Kàrímọ́ ń ṣe mí. Àánú ọkọ Kàrímọ́ ń ṣe mí.
Ẹjọ ẹjọ, ẹ bá ẹ jẹ́ kó gọ́ọ̀dù sọ̀rọ̀ àgbọ̀wọ̀ gọ́ọ̀dù lábẹ́ gan.
tó máa lọ ṣe Indomie ló bá.
Àánú ẹ̀ ń ṣe mí o. Ó jẹ́ kọ́kọ́ lọ tún wo márèjì tó ṣe pẹ̀lú Kàrímọ́, family tó ti lọ fẹ́yàwó. Ó jẹ́ ó jẹ́ farabalẹ̀ kó wo dáadáa.
Wọ́n ti mú orí bọ̀dá yẹn, wọ́n ti di orí ọkọ àǹtí Kàrímọ́ sínú ìgò.
Ẹbí tó ti lọ múyàwó.
5 minutes more.
Orí ọkọ àǹtí Kàrímọ́ wà nínú ìgò jíìn.
Veron náà. Níbo Veron kò fáìfù kankan.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ dúró náà.
Ẹ jẹ́ kí 12 lù.
Ẹni sùúrù náà, ẹni sùúrù, ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yá, on God, ẹ jẹ́ kó on God sọ̀rọ̀ ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Veron, èmi ń catch cruise, mo dẹ̀ ń enjoy nǹkan táwọn èèyàn ń sọ. On a good day to 1:30, big lion, so that wàá lè fi ra cream.
Yéé! Kàrímọ́ tiẹ̀ ta.
Cream fáǹtì ẹ̀ lọ́la.
Kàrímọ́, Kàrímọ́, ayé ẹ bàjẹ́.
Kàrímọ́ ti ráyè yín lóde.
Kàrímọ́, Kàrímọ́, ayé ẹ bàjẹ́.
1:30.
Lion ambassador.
Kàrímọ́, ayé ẹ bàjẹ́.
Kò dá báyìí o, kò dá báyìí o. Ọ̀dà ẹ̀ princess, èyí náà sọ tí ká gbọ́.
La ẹ Veron, on God tí láwọn máa fún ẹ lówó lion fáǹtì Kàrímọ́ kó fi ra cream ìfojú àti wig kó tiẹ̀ parọ́ ọrùn December. Irun àní
Báwo ni ti ìsàlẹ̀ gan ṣe fẹ́ rí? No, let's be sincere now. Nígbà tí fó pọ̀ lójú bẹ́ẹ̀, báwo labẹ́ ṣe fẹ́ rí?
Àǹtí Kàrímọ́ ti
Ó yá, ẹni sùúrù, ta ló kàn? Ta ló kàn? Uncle bí, ó yá, ó yá, ẹ sọ̀rọ̀.
Nǹkan tí n kò ní sọ nìyẹn, 1:30 to 9.
Tó bá
God bless you on God. God bless you jàre. God bless you. Uncle bí, ó yá.
If you can give us to 1:30, I'm gonna give you another lion again.
Ó ṣe ó di méjì wá pẹ́. Yéé! Máa di ẹyọ kan sí, ó di mẹ́ta. Ó yá, ta ló kàn? Next person. Kò ní dá fún ẹ Kàrímọ́, òkú ló máa ṣe.
Wọ́n ti ra pupa.
Ó yá.
Wọ́n ti
Ó yá.
Ambassador.
Ta ló kàn?
Let's bring it on.
Ké kéwúlérè. Sá.
Yes, ma.
Ta ló kàn? Ó yẹ sọ̀rọ̀.
Princess, látọ̀dọ̀ mi.
Ẹni sùúrù.
I want to make a suggestion, please.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wáyà Ìbàdàn o, ẹ bá mi wáyà Ìbàdàn.
Out of the
Ẹni sùúrù, one by one. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jọ̀ọ́. Ó yá, Kéwúlérè, your turn. Yẹ̀rọ, go and sleep.
Ètò mo fẹ́ sọ nípa ojú ni pé Kàrímọ́.
Ó lè rẹ̀ yín gọ́gọ́ ní kẹ́ lọ sùn.
Ẹni sùúrù, ó yá jàre, à ń gbọ́.
Àwọn bá Kàrímọ́ gbowó cream, ẹni kí Veron lọ sùn ìtumọ̀.
Ó yá, à ń gbọ́.
Àǹtí Kàrímọ́ ní fọlọ́.
A fẹ́ láìpẹ́ nínú.
No, látọ̀dọ̀ tèmi.
Èmi mọ̀ Èmi bí mọ̀ wọ́n dáadáa
Ìyá, ẹni sùúrù.
Ó lọ́wọ́ universal kan.
náà. Aláǹkọ́.
Universal kan látọ̀dọ̀ tèmi, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣó ti gbọ́? Ṣó ti gbọ́, Veron? Ṣó ń gbọ́? Ó yá, ìyálọ́jà, ó yá, next.
Látọ̀dọ̀ tèmi, universal kan.
Tiẹ̀ gbó, tiẹ̀ bá Kàrímọ́ ò ní kúre.
Lion kan
Kàrímọ́.
Àǹtí Kàrímọ́, ẹ̀rí wàhálà tó dálẹ̀.
Ó yá.
Universal kan.
Wo
Ẹ̀rí wàhálà tó dálẹ̀.
Mo second ẹ
Èmi á ṣe bẹ́ẹ̀
International mọ́ tó ń tà yẹn
universal.
Máa ṣe bẹ́ẹ̀ mọ̀ ọ̀dà èmi ọ̀mí kẹ́ mọ̀ ọ̀rọ̀ tẹ́ bá máa sọ.
Ó yá, ìyálọ́jà, your turn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ní ṣe
Second the universal tonight.
Abo.
God bless you guys. Ó yá, ìyálọ́jà, ó yá.
Lion kan látọ̀dọ̀ mi, Kàrímọ́ ò lè kú rè ọ̀run.
Tó ti gbọ́, ayé ẹ ti bàjẹ́, Kàrímọ́. Tiẹ̀ bá ẹ po. Ó ti ṣòfò lálẹ́ yìí. O ò tí ì rí Lion King. Wàá rí double Lion King. Wọ́n ní bàbá yín ló ń bọ̀ ẹlẹ́fẹ̀ẹ́ gbọ́. Ẹ ní kúre.
Kàrímọ́ fẹ́ kó tọrọ owó cream jẹ́jẹ́jẹ́, kó tọrọ owó kó dẹ̀ ní kó ra wig fún ẹ, kó tọrọ owó cream.
Ọ̀dẹ̀ àtọwọ́ wig àtọwọ́ orun. Ọ̀bùn olóòórùn.
Kàrímọ́, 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 money God, tá a máa fi ra gbogbo mouthwash fún ẹ lóríṣiríṣi tó bá yẹ fẹ́ sí ẹ máa fún ẹ.
God bless you, Ajia, Ajia, ẹ ṣé jàre. God bless you.
Princess, princess, ẹ má bínú o.
Nǹkan
Princess, ẹ má bínú o. Ẹ dákun tó lọ.
Please, for tonight, try láti push Karimo up.
Ṣé ẹ̀yin Kàrímọ́? Kàrímọ́ pé Kàrímọ́ pé thirty two báyẹn.
Ní kó change boyfriend ẹ̀ gigolo yẹn, ó ní láti change ẹ̀.
Princess, ẹ dákun, ṣé ẹ̀yin Kàrímọ́ sọ pé 32?
Tó bá sọ̀rọ̀ ni mi ì ṣeré náà, ẹ máa fara sẹ́yìn rẹ̀ tó bá sọ̀rọ̀ sẹ́yìn rẹ̀ pé.
Èmi fẹ́ suggest nǹkan o nínú gbogbo Nínú gbogbo
Ẹ̀yìn ẹ̀ ò pé.
Ṣé eyín Kàrímọ́ pé sá? Eyín Kàrímọ́ pé.
Mo fẹ́ suggest nǹkan fún Kàrímọ́, ẹ jọ̀ọ́.
Ó ti ṣe sọ́jú ẹnu, sọ́jú ẹnu, ó ti ṣe sọ́jú ẹnu.
Ẹ má bínú. Mo fẹ́ suggest nǹkan fún Kàrímọ́.
Ẹni sùúrù, àgbọ̀ yín, ẹni sùúrù, ẹni sùúrù, ta ló ń sọ̀rọ̀? Ó yá, go on, àgbọ̀.
Èmi ni, èmi mò ń sọ̀rọ̀.
Òkìkí Green record, ó yá, Scribí.
Ma. One gun. Yes ma. One gun fún Karimo's bra. Justice for Karimo's bra. She needs good bra.
Kàrímọ́ tiẹ̀ bá ẹ nípa ayé ẹ pa.
Kàrímọ́, tiẹ̀ ti ta pátápátá, tiẹ̀ ti ta pátápátá.
Ó ṣí láìfù ṣe lénìí, ó ní ṣe láìfù ẹ mọ́.
Tiẹ̀ bá ẹ Jáde fún ọba Mohbad again, tiẹ̀ máa bá wo, tiẹ̀ máa bá ẹ ni.
Aṣọ salvation ló wá wọ̀ ní.
Torí ó ti fà yí ẹ ṣe money gun.
That is it for
Ẹ má send the gift, ẹ jọ, ẹ jọ.
Ìkà bẹ̀rọ̀nù.
Ẹ hold on, Time up.
Ìkà fẹ́ràn. Wọ́n náà wò, wọ́n náà wò, ìwọ́n lá yí ẹ.
Kúrò lójú ọ̀nà.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ.
Nonsense.
Àwa funfun la borí, àwa funfun la borí panelist ẹ lónìí.
Bẹ̀rẹ̀ mo ti fẹ́ bọ́ mo ti fẹ́ bọ́.
Mọ́ kó máa ṣe fídíò bálabàla. Kàrímọ́, ẹ rí pé fídíò Kàrímọ́ stable lẹ́yìn.
Ó ti stable, bẹ́ẹ̀ ni.
Ó lọ gbé ring light ni.
Olórí burúkú tí ẹ bá tí kàn ṣó mọ́ ọpọlọ Kàrímọ́, ọpọlọ
Ó lo ring light ni.
Ojú Veron ti bò.
Kàrímọ́ kò sẹ́ẹ̀tì.
Ojú mi
Ọkọ àti Kàrímọ́ mà ti ojú ọkọ àti Kàrímọ́ ti bò.
Tí ẹ bá ti kan ìṣó mọ́ ọpọlọ Kàrímọ́, tẹ bá ti correct ẹ lẹ́yìn ọ̀la.
Ẹni sùúrù o, Àbí Veron ni Kàrímọ́ wá bá ní Nàìjíríà ń gbà yẹn ni?
Má ṣàǹfààní obìnrin.
Òótọ́ mà ní o.
Ó lọ ra Caro White, fake Caro White ní Kàrímọ́ tún rà.
Ó dà pé Veron ni o, ó dà pé Veron ni.
Fake Caro White níbi táyé Kàrímọ́ bàjẹ́ dé.
Veron báwo?
Fake Caro White.
Caro White.
Ẹ jọ, gbogbo ẹ̀ tẹ́ ń gbé lamẹ́ríkà, ṣé wọ́n tún ta fake Caro White ní Amẹ́ríkà ni?
Veron bring Veron gbé yọ̀ gòkè. Gbé yọ̀ gòkè.
Wọ́n ń kó lọ láti Nàìjíríà náà ni.
Daddy York.
Ah, ayé Kàrímọ́ bàjẹ́ pẹ̀lú gbowó Mohbad tó jí, pẹ̀lú gbogbo owó Mohbad tí Wùmí tó jí fún. Kíní ni Wùmí ń ṣe? Ẹ̀mí Kàrímọ́ damage control ni. Ayé Kàrímọ́ ti bàjẹ́ láwùjọ family ní family house.
Yes, now.
Wọ́n fẹ́ fi rúbọ, wọ́n fẹ́ fi Kàrímọ́ rúbọ toró ti ba ayé jẹ́, ó ti bọ̀nà jẹ́, gbogbo àṣírí gbogbo family paternal story ó ti lọ tà fún kí náà ti pè fún Bukky Jesse.
Yes, now. Ọmọ Jesse.
Ìyẹn náà dẹ̀ ti ba ayé ẹ̀jẹ̀ sórí cyber.
Well done.
Ìyẹn dẹ̀ ó ti show ẹ̀ láàárọ̀ yìí.
Ayé ẹ̀ ti bàjẹ́ sórí orí cyber. Ah,
Well done.
Ẹ wo, ẹ jẹ́ ń dákẹ́ síbí ná.
Tọ́ǹfì ẹ ṣe ó yá. Ìyá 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 kìíní yẹn kan sọ̀rọ̀.
Mísà mi, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ o, ẹ kálẹ́ o, ẹ káàárọ̀.
No, that woman.
Young daddy,
Young daddy, ẹ kalẹ̀.
Ẹ kálẹ́ o. Ilé tó bá gbọ́ ẹ kálẹ́.
Ah, ó tún gbé dé
Ọ̀fọ̀ ni young daddy mú wá.
Please, man.
Ìwọ ni young daddy mú wá. Ìwọ ni young daddy mú wọlé.
Ẹ ní sùúrù máa gbọ́ náà, ẹ dẹ̀ ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́, ó yá.
Ah, Kàrímọ́, Ọlọ́run tí ó súre o.
Kàrímọ́, ìwọ lọ já ilé agbọ́n, ó di dandan kágbọ́n ta ẹ pa.
Ó ṣú ọkàn fún
Àmín.
Kàrímọ́, láti èní lọ ò jẹ́yàn mọ́.
Àmín.
Ẹ ní sùúrù, ẹ má ṣe pé.
Àmín.
Àdàbí tó bá jẹ́ pé Àdàbí tó bá jẹ́ pé ikú tí Mohbad kú pé ikú àmútọ̀run wá ni.
Ẹ má ṣe pé.
Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ikú gbígbóná lọmọ yẹn kú, tó wá ń fi bàbá ẹ̀ ṣe yẹ̀yẹ́, láti èní yìí lọ, gbogbo nǹkan tó dùn ún nù ẹ̀, ó da ẹkún fún ẹ láti orúkọ.
Àmín Jésù.
Àmín.
Kàrímọ́ ò jẹ́ ènìyàn mọ́ sẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́, Young daddy.
Kàrímọ́ ò jẹ́ ènìyàn. Máa ṣépè fẹ́ni tó bá bẹ̀ mí o. Ẹni kálukú dákẹ́ o.
Ẹ kárí
Veron.
Ẹ má lọ forí gbé nǹkan tó yẹ kẹ́ forí gbé o.
Ẹ kárí go.
Veron. Veron.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ ń tì?
Ẹ má lọ
Ẹ ní sùúrù.
Ẹ ní
Ooo, ẹ ní sùúrù.
Ó yá, yẹ máa sọ̀rọ̀. Young daddy, ó yẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù. Kàrímọ́, Kàrímọ́, Kàrímọ́.
Set up, wọ́n ti set me up lálẹ́.
Kàrímọ́, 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 ò ń gbọ́. Àyàfi tí afẹ́fẹ́ ò bá ti kàn ẹ́ lára.
Éèpà.
Àyàfi tí ò bá fi omi kanra. Àyàfi tí ò bá ti jẹ́ inú obìnrin ló ti jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ má ṣe pé.
Tó bá ti jẹ́ pé mẹ́tẹ̀ẹ̀ta yìí ó pé sí ẹ lára láti ìsinsìnyí lọ, gbogbo afẹ́fẹ́ tó bá ń bá ẹ lára ó gbòdì lára ẹ.
Ẹ jọ̀ọ́.
Àmín Jésù.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó mú òbúkọ ṣiṣẹ́ ṣiṣẹ́ tó mú òbúkọ fi ń gun ìyá ẹ̀, ó bẹ̀rẹ̀ sí dé bá ẹ láti èní lọ.
Fẹ́ràn má forí kò kan tí ò ṣe tiẹ̀ o. Àmín.
Káwọ́ sílẹ̀, káwọ́ sílẹ̀, Veron, káwọ́ sílẹ̀.
Kàrímọ́ ò jẹ́ ènìyàn mọ́ o.
Jẹ́ ń bọ́lẹ̀ kẹ́lòmíì tún wọlé.
Wọ́n ní kó má ṣe dájú
Èní yìí lọ.
Jẹ́ ń bọ́lẹ̀ kẹ́lòmíì wọlé.
Sọ́dọ̀ mi lè wá fètò sí lálẹ́ yìí ni.
Kàrímọ́, láti èní yìí lọ, Ìkorò ó dé bá ẹ o.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má
Àmín.
Wọ́n bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà ẹ o.
Coach Sobo.
Àmín.
Coach Sobo.
Tẹ́lẹ̀ mo fún ẹ lọ́jọ́ ọjọ́ 7 tí mo sì fún ẹ yẹn, ó ti dọjọ́ 6 lénìí o.
Kàrímọ́.
Ó ti ẹ ní o ti pọ́jọ́ 6. Mo ti sọ fún ẹ pé lẹ́yìn iṣu ẹ lánàá, mo fún ẹ lọ́jọ́ 7 kó lọ fi padà again. Kó gbogbo ọ̀rọ̀ tó sọ sí Joseph Alọ́ba kó jẹ. Tó o bá ti kó jẹ, wàláì tàláì snob láì. Atẹ́gùn tó máa fẹ́ sí ẹ ní lẹ́yìn ọjọ́ 7 ayayayaya. Wo àwọn tí ò mọ̀ ẹ́ tó bá rí ẹ wá bá ẹ kẹ́dùn.
Veron Oyinkanṣọ́lá Gold ní kẹ́ gbé ògòkè ọmọ ọba.
Àwọn tí ò mọ̀ ẹ́ tó bá rí ẹ wọ́n bá ẹ kẹ́dùn. Èmi ò rọ́yàn o, tó bá ti wù èmi ò máa ń sọ ti tèmi. Tó bá ti bí yín da ẹ̀yin ẹ gbé picture ọmọ mi kẹ́ gbé sórí kinní, wàláì Liam ò ní kíje. Wàláì tàláì snow be like.
Ah, ẹ jọ̀ọ́, ó máa kíje lórúkọ Jésù.
Bàbá York, ó ti ń pọ̀ jù díẹ̀ díẹ̀.
Wọn ò ní gbé píkṣọ̀ wọ̀nyí síbẹ̀, á kíje, ẹ jọ̀ọ́.
Wàláì tàláì sẹ́.
Lórúkọ Jésù, Liam á kíje, ẹ jọ̀ọ́.
Anybody tó bá bá mi
Wọn ò ní gbé píkṣọ̀ ọmọ yìí, wọn ò ní gbé síbẹ̀.
Anybody tó bá bá mi dánwò àdọ́tẹ̀.
Lórúkọ Jésù, Liam á kíje, ẹ jọ̀ọ́.
Anybody tó bá bá mi dánwò àdọ́tẹ̀.
Alẹ́ ilé.
Wọn ò ní gbé síbẹ̀, wọn ò ní Wọn ò ní gbé.
Wọn ò ní gbé wọn tó bẹ́ẹ̀.
Ẹ ní tẹ wàá fẹ́ ẹ òkè kí tó ẹ fẹ́ràn advice mi lélẹ̀. Anybody tó bá ti gbọ́ ọmọ ẹ̀ sókè, tó bá ti gbé
Yes, sir.
Wọn ò ní gbé síbẹ̀, wọn ò ní gbé ọmọ ọlọ́mọ síbẹ̀.
picture ọmọ ẹ̀, ẹ̀yin ẹ gbé picture Liam, ẹ gbé ṣépè.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọn ò ní gbé ọmọ ọlọ́mọ síbẹ̀.
Ẹ kúrò lórí ẹ̀.
Wọn ò ní gbé, wọn ò ní gbé.
Ẹ jọ̀ọ́, wọn ò ní gbé síbẹ̀.
Ibi tá a dé yìí báyìí, ṣé bí ọmọ ní Mohbad, ọmọ yẹn kan ní Mohbad tó kù náà.
Yes now, yes now.
Ìwọ lè protect ọmọ ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ sínú ikú Mohbad, ẹ̀ ní jèrè tọmọtọmọ.
Àmín.
Àmín. Sàmì yẹn.
Wọ́n dá ọmọ yẹn lóró gan, oró yẹn pọ̀ jù. Ó pọ̀ jù.
Sàmì yẹn.
Ó pọ̀ jù.
Ikú tán tẹ̀ fi pa Mohbad, ah, no, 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 mi tẹ̀ kí fẹ́ máa sọ.
Ikú gbígbóná ni. Ikú
Oh, no, no.
Ẹ jẹ́ kí woman yẹn sọ̀rọ̀.
gbígbóná ni.
Ẹ I Y that woman yẹn, the first woman yẹn jẹ́ kó sọ̀rọ̀.
Lèdíà Lèdíà ẹ káàsán, ẹ kálẹ́, ẹ káàsán o.
Lydia, ó yá. Ẹ kalẹ́.
Nígbà tí mo gbọ́ ti kí ni ti màmá àbúrò àbẹ́ẹ̀gbọ́n Wùnmí yẹn, mo comment síbẹ̀ o.
Kàrímọ́.
Mo comment, mo ní.
Kàrímọ́.